Update là á mọ̀ ọ́ kà. Update ní Ọlọ́run ṣàánú wa ní ọwọ́ aṣẹ́wó tó re Libya. Kọ́lọ́run bá ṣà kò tiẹ̀ ní ìdí show. Update gan is a show on itself. Ẹ jọ̀ọ́, kẹ́ tó come for me lókè ọ̀hún, ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ lọ kà á lórí aṣẹ́wó tó lè re Libya lórí Facebook, aṣẹ́wó tó re Libya lórí Facebook. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, torí kẹ́lòmíì má jáde kọ́ ọ̀ràn àsùnkú kọ́ máa wá ẹlẹ́yà tẹ́mù káàkiri o. No be me talk o, nǹkan tó kọ̀ làákà. So ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ kanra mọ́ anybody, ẹ má máa wá, ẹ lọ máa wá family aṣẹ́wó tó re Libya. Ẹ má wá family tèmi o, torí èmi kọ́ mo kó bá yín, èmi kọ́ mo bá tiyín jẹ́. Torí we have been moving, a kúrò lórí Dorcas, oyún Dorcas, a bọ́ sórí oyè rẹ́gbẹ́rẹ́gbẹ́ team, membership rẹ́gbẹ́rẹ́gbẹ́, a tún kúrò lórí yẹn ìgbà tá a ti má ṣe team bẹ́ẹ̀, a tún bọ́ sórí primary school, a tún kúrò lórí primary school, secondary school, a tún kúrò lórí university, gbogbo ẹ̀ ní nísìnyí báyìí a tún ti bọ́ sórí ìyá àbèjì. A kàn ń sá kiri ni. Ọlọ́run má jẹ́ àsákú. Ah, Ọlọ́run má jẹ́ àsákú nílé ayé yìí o. Ọlọ́run ní jẹ́ ká sákú. Àní sákú, àní mọ́ nọ́gà mọ́ṣòro pẹ̀lú ògùn Ọlọ́run. Àní sákú. Èèyàn kan ò lè máa gbóyè káwọn kan máa ṣe analysis. Ọlọ́run ní jẹ́ ká sáré kú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a ka update látọ̀dọ̀ aṣẹ́wó tó rẹ̀ Libya lórí Facebook. Èmi kọ́ mo kọ́ o, so kẹ́ tó ga inú kẹ́ ganu sí mi. Tí ìyá yín bá dẹ̀ wà, ìyá yín máa tún jẹ gbani. So nǹkan tẹ́mi fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. So mo ń try, I'm trying not to kó fún ìyá yín, ìyẹn olórí Tẹ́mù. I am trying not to kó fún, torí ẹ̀ mo ṣe ń ka update, because tó bá ti mọ̀ pé òun ti fẹ́ kábùkù, kó wá ta sí mi. Tó bá ti mọ̀ pé òun fẹ́ kan àbùkù olóròǹbó, in fact, màá wá pa everybody tì. I will now face you squarely. Wàá jẹ ẹgbà yẹn wọ sàárè ni, ìwọ tó sọ pé ó ya wèrè ni. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí aṣẹ́wó tó re Libya sọ. Mèsòrò aláyé bàjẹ́. Why did you think lots of people stood up to help and assist you financially at the beginning of your reign of social media? They thought you were for positivity, no cyberbully, real and positive good of the society. That was why everybody rallied around you. They thought you were Agbomola until they realized that you are a bully. Capital letter ló fi kọ bully. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ní orí page àǹtí mi, tẹ bá kọ́kọ́ sí page yẹn, máa sọ pé ẹ máa rí no cyber bully. Àǹtí mi gangan ni bully.
Bàbá bully.
Honestly speaking, kò sí nǹkan tí anybody lè sọ. Kò sírú ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀yìn kẹ máa wá àwọn family ẹ̀ kiri, kẹ lọ máa threaten àwọn family oní family. Ìgbà tá a ṣe ti ṣáídà yẹn, ìgbà yẹn mo ti mọ̀ pé ah, olórí burúkú somebody ní olórí Tẹ́mù yìí, aláyé bàjẹ́ tí ó ṣe pín méjì ni. Ẹ̀yin ilẹ̀ ń portray bíi pé èèyàn gidi ni yín, tẹ́ ẹ̀ kó funfun wọ̀. Ọ̀tọ̀ ni pé kó wọ́ funfun, kó fi kinní rán funfun, kó fi aṣọ tó fi máa ń ṣẹ̀yìn àga yẹn tẹ́rù, kó fi rán funfun, kínú ẹ̀ dúdú kó dọ̀tí. Ibi tó lọ, àwọn ti rí ẹ tán. O rò pé lásán náà péyàn ní ọba aládé láyé, wọ́n máa rí ẹ tinú tìta ni. O ò lè gbé ìkà kó sọ pé òun gbé bọ̀ láàfin kó má lè yẹ ẹ̀ dànù. Àtìyẹ ìwọ àtìyẹ ẹ̀ náà máa lé dànù. O ò lè gbórí burúkú kó máa gbé bọ̀ láàfin kó má sọ pé kó má lé ẹ̀ dànù. Ìgbà tẹ kó family àwọn Ṣáídá jáde, ìgbà yẹn mo ti mọ̀ pé ti ṣorí ibú, because people have now seen you for who you are. Tó bá bú ẹbú tí ẹ padà, tó bá update fún ìyá wọn, period. Ìjà Facebook ni kọ́ lọ́ máa kọ́ mọ wá, kọ́ máa kó kinní kan wá. At the end of the day, kí ló wá ṣẹlẹ̀, àǹtí mi?
Ó sú mi o.
Ṣé ẹ̀ tẹ́ bọ̀ ń bẹ̀ ni? Ẹ ti wá fàtẹ́tẹ́ jù ní orí social media, àwọn èèyàn wá ti ń wò yín wípé ah, kí ló ń ṣe ọmọbìnrin tó ń ṣe bàlàbàlà bí òkú ẹ̀? Mo ní wọn lè fi nǹkan tó fi kàn ẹ́ nù palace tó fi kàn ẹ́ gan kó má ṣe bàlàbàlà.
Family bòde.
Kò possible. O ò lè gbárùn bẹ̀yẹn kọjá kó má fi nǹkan kàn ẹ́ lára.
Ẹ mọ mi lọ́la.
O mọ nǹkan tó ń pè ní pé ò ní rí ṣe mọ́ tó o máa fi kú. Kì í ṣe pé kì í ní gbogbo nǹkan tó ń ṣe kì í ṣojú lásán. Ojú lásán kọ́ ló pè é ní. Ó rí bó ṣe o ti kúrò lórí rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti ìyálóde, ó rí bá ṣe gbà á lẹ́nu ẹ̀. Àní kì í ṣe ẹrù ẹ, ẹrù tí wà ó ní lè wù Ẹrù tó dí ilẹ̀kùn ẹ̀ ó ní lè wù.
Ẹ ká Ẹ má bínú. Mo ní kí n ṣe pé borùn yín o.
Ó ti kúrò lórí ìyálóde.
Fi Dorcas sílẹ̀, face ìyálòde. Tá a bá ní ba tiẹ̀ jẹ́, kékeré tó kù lára tiẹ̀ tó sì ń mí yẹn, ìyẹn la máa bàjẹ́.
Kò tún sọ̀rọ̀ lórí ìyálóde mọ́.
Ó ti gbàgbé ni Ọmọ ọlọ́mọ. Oyindamola is a very good person. Just because you don't get what you want, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ra Àràbù òun manipulate pé they should write a petition and chase Oyindamola out torí pé ó ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́. Ẹgbẹ́ tó ò belong to the team. Ó rí wọn rí now. The only time we hear about this team nígbà tí Dorcas join wọn. We never heard about this team before. Before today, what have you contributed to this team? Hmm? Kí ló contribute? Orí wanted náà ni wanted, wanted, wanted. At the end of the day, ọlọ́pàá ti clear wanted, wọn làwọn ti rí. Kí ló tún fẹ́?
Àbí o.
Kí ló fẹ́ torí Ọlọ́run tó jẹ́ pé ilé ayé ọmọ ọlọ́mọ every day ló jókòó tì tó o bá kí ń ṣe bully bully tán pé ẹ̀yẹn kọ̀ọ̀kan nìyẹn.
Good afternoon, Mami Roseline. Mama Aderonke, how are you?
Ó ń lọ from house to house, room to room, from king to king. At the end of the day, Ọlọ́run bójú ẹ̀ jẹ́. Ibi tó o lọ tó o rò pé ìwọ nìkan ni ó ti arrive. Ṣèbí kábíyèsí tún wọ́n tún gbọ́ wọlé Dorcas lórí, wọ́n tún gbàdúrà fún. She is a substance. Kì í ṣe kábíyèsí nìkan, kì í ṣe Ọ̀ọ̀ni nìkan. Ọba Ògùdù land náà tún gbàdúrà fún. Àìmọye ọba tó ti gbàdúrà fún ọmọ. She is a substance. Ìwọ ibi tọ́mọ ti ń gbé ògo dé táwọn èèyàn rí gbà ògo lọmọdé ìgbé wá.
Bẹ́ẹ̀ni o.
Nǹkan ribiribi ló fẹ́ wá ṣe, wọ́n gbọ́wọ́lé, wọ́n gbàdúrà fún.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ìgbà tó bá débẹ̀, òbò ló máa ṣí.
Èé o.
She is a substance. What are you? Some things wà ó máa question rẹ̀. Kí ni ìwúlò ẹ̀? Kí ni usefulness ẹ̀ ní ayé? I will not interfere in that Ìyá Ìbejì's case. Àwọn tó ń ṣe, they are ready to give it to you back to the cider. Sister Hadi Hadi. Àwọn yẹn fún ẹ kòbá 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 ni wọ́n bójú ẹ̀ jẹ́ burúkú.
Ẹ gbà mí o.
Dorcas tó fún ara ẹ̀ ń bójú ẹ̀ jẹ́. Kí ni substance? Kí ló fẹ́ add? Room to room, room one lẹ́nìí, room two lọ́la, ojúlé sójúlé, àgbàlá ságbàlá.
Ẹ gbà mí, ẹ má jẹ́ kí ṣáídà yìí mọ́ mi lórí kẹ́ ẹ.
Kí ló wá mú bọ̀? Ó tún ti kúrò lórí ìyálòdì àti rẹ́gbẹ́rẹ́gbẹ́ tẹ̀.
Ní ṣáídà.
Ẹ ti ṣàṣetì lórí yẹn. Ó tún ti bẹ̀rẹ̀ lórí ìyá àbèjì.
Wàhálà ti wà báyìí, wọ́n ti fún mi lórúkọ.
Ó tún ti bẹ̀rẹ̀ sí manipulate. Ah, manipulation yìí náà ni. Àǹtí mi, ẹ gba degree nínú kéèyàn manipulate o. Gbogbo èèyàn kàn fọwọ́ lẹ́rán, wọn kàn wó yìí báyìí. Nígbà bá wò ó máa tẹ́ o, ó máa tẹ́ o. Ẹ fi ilẹ̀ jẹ́ o tẹ́.
Tẹ́ńtẹ́bù.
Ẹ jọ̀ọ́, mo tún fún yín ní another two what? Ah, kí ni mò ń sọ yìí? Mo fún yín 2 days. Ẹ tún gbé bẹ́ẹ̀ ṣe gbé wúrúrú náà lẹ tún ṣe máa gbé lẹ̀. Ẹ tún máa wá nǹkan míì. Ẹ tún máa wọ pé Dorcas. Tẹ́ ẹ bá dárúkọ Dorcas, ṣe lè jẹun ní àǹtí mi? Ẹ lè jẹun. Ẹ mọ̀ ni anything tí Dorcas bá ṣe, gbogbo ẹ lẹ gbọ́dọ̀ update. Kí lẹ máa jẹ? Kò sí ọpẹ́lọpẹ́ ọmọ yẹn láàrin yìí. Ẹ̀yin àti wèrè wèrè Èkó, wèrè Ìbàdàn sìn, ẹ mọ̀ pé the same caucus ni. Tíyẹn náà bá dárúkọ Ìyábọ̀ Òjó, kí ló fẹ́ jẹ? Ẹ gbọ́dọ̀ wá nǹkan láti manipulate.
No, ó change mouth bí báwo, Stazibes?
Dandan ni.
Kò yé mi o.
Ibi tó ṣe sí fún yín nìyẹn. Ayé ò lè gbóhùn yín mọ́ ọ̀tìgbà tẹ́ bá porúkọ Dorcas.
Ó change mouth bí báwo? Ẹ jẹ́ ń gbọ́n pa ẹ̀.
Ṣé ẹ mọ̀ ni?
Ẹ pè mí, ẹ jẹ́ ń gbọ́n pa ẹ̀.
Ọ̀tìgbà tẹ́ bá porúkọ ọmọbìnrin yẹn láyé tó máa gbọ́ yín. Ta lórí yín?
Without kò
Ibi tẹ́ ẹ lọ, kí ló dé tẹ́ ẹ tẹ́ ń bẹ̀? Ẹ máa máa tẹ́ káàkiri.
Wọn ò ní content ní speaker. Without tọ́wọ́n báyìí tí dárúkọ Dorcas, àwọn ò lè jẹun, wọn ò lè ní content, èèyàn ò lè wò wọ́n. Tẹ́ bá fẹ́ ká fi mọ̀ pé bóyá òótọ́ ni, ẹni kọ́níkálukú, ẹni kan dá contest sílẹ̀, kóníkálukú sọ, kán mú educational show kan kan wá ṣe, ká wá wo rate àwọn èèyàn tó máa wò wọ́n, àti kán wá sọ pé àwọn fẹ́ ṣe show fún Dorcas, kán wo èèyàn tó máa wò wọ́n, because a lot of people ti ń wò wọ́n bí wèrè, bí abugijẹ. Mommy Rosalie, I don popular, ẹ gbà mí o. Ẹ wá fún mi lórúkọ tó ṣe tèmi o. Everybody, wọ́n lè máa sọ̀rọ̀ sọ wá gbọ́mọge ṣáìdá. Ẹ mẹ́tẹ̀ẹ́ ṣọ́ra yín o. Mo ń sọ lọ. Wọn ò ní content, kò sí ní tó fẹ́ sọ, kò sí nǹkan tó fẹ́ package fún etí ọmọ aráyé tó fẹ́ sọ pé nǹkan báyìí làwọn ń ṣe o. Ẹnì kan gbẹ́du, ẹnì kan tiẹ̀ sọ, ṣé mo àwọn tiwa àṣeṣó kí ló porúkọ, àṣeṣó Alájà Kaola recently, àṣeṣó VDM recently. Bá a ṣe ń ṣe nǹkan wa lọ́dọ̀ tiwa nìyẹn. Ẹni bọ́sẹ̀ ìdíjọ́ òtán jáde, wọ́n ṣe show VDM, wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, bọ́ ṣe ń ṣe ni. Bọ́tẹ́ bá lọ sórí platform títí wọn, Dorcas ọ̀kẹ́tẹ́ ọ̀kẹ́tẹ́, Dorcas ọ̀kẹ́tẹ́, ń tẹ́ máa máa gbọ́ nìyẹn. Kò sí content gidi kankan tí wọ́n fẹ́ filẹ̀. Ó tiẹ̀ dá tó jáwọn èèyàn tí ń rí wọn fún irú ìwà burúkú tó wà lọ́wọ́ wọn. Ó dàbí.
Kiri ni ẹ máa máa fàtẹ́tẹ̀ dì ní. Ẹ ti sọra yín di aláwàdà díẹ̀ tó ṣàgbàdo mọ́jì. Gbogbo ayé kan wò yín báyìí, wọ́n wò yín láwo sùkú, ẹ̀ wòra yín láwò rẹ̀. Mi ò tí ì wá fún yín, mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àkà á síwájú. Ẹsẹ̀ Ẹsẹ̀ kejì. You are a reflection of the ẹni sùúrù. Wọ́n ní you are a reflection of the very thing you've been trying to eradicate from the society. It is a lie. It's also called manipulation. The whole idea is not to eradicate anything. The whole idea is to use ṣe mọ bí VDM ṣe wọlé sí wa lára. Ah, I'm doing good, I'm doing good, I'm doing good. At the end of the day, we see him for who he is. Ṣé mo pé téèyàn bá ti fẹ́ wọnú àwọn èèyàn, wọ́n máa máa ṣe dáadáa dáadáa, ọmọdé yìí ṣe dáadáa, ọmọdé yìí ṣe dáadáa, ṣe dé ṣe dé. Kò sí pé eradicate anything. Manipulation ni from the beginning. Ìwà ni èéfín ní ìwà, kò sí béèyàn ṣe dọwọ́ bò ó máa rú jáde ni. From the beginning is a manipulation. Manipulation ló gbé wọlé, thinking that everybody will be like, "Ah, ọmọ yìí dẹ̀ sọ pé nǹkan báyìí ló fẹ́ wá ṣe," ó máa máa rárá máa ṣe. Ìgbà tí wàá ẹ̀ bá máa jáde báyìí, ó ti máa late gbogbo èèyàn. That is why we are now seeing who she is now. Nǹkan tó a fi ń rí irú èèyàn tó jẹ́ ń sìn nìyẹn. So she did not eradicate anything. Ẹjọ́, kí ló eradicate látijọ́ tó ti dé? Kò sí nǹkan kan. Ibi tó sọ pé òun jà fọba ilẹ̀, at the end of the day, òbò ló gbé lọ síbẹ̀, ó fẹ́ lọ fòbò dá ààfin rú náà ni. Kí ló eradicate? Ẹ máa gbọ́ mi o. They discovered they have empowered a blackmailer. Òun ni mo sọ fún yín. She's not eradicating anything. She never come to eradicate. She came for the purpose of blackmailing on. Kò sí pé kinní, kò sí kinní lẹ́yìn anything. For that purpose ló fi wá. Wípé òun náà, òun fẹ́ wá, ah, òun máa bẹ́lẹ̀ jẹ́, òun náà máa balẹ̀ jẹ́ bọ̀. Báwo ni mo ṣe kọ́kọ́ fẹ́ wọlé sọ̀rọ̀ fíìmù sí mi lára?
Honestly o, Sister Zibest, mo máa ń gbọ́.
A power drunk
Sorry, Sister Zibest, mo máa ń gbọ́ pé wọ́n ń comment, ó ń fly about kiri ni o. Ó lè kú.
Yeah, A tout, a thought ló máa ń pè. Thug and a rogue agent.
Good afternoon, Mama Margaret Emmanuel.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wọ́n pọ̀ jù báyìí. Àǹtí mi, orúkọ yín ló kún bí báyìí. Who eventually recorded every one of the fingers that fed her, clothed and housed her, bullied, defamed and blackmailed them, so they started leaving you one after the other. Mo sọ mo ní ẹgbẹ́ wọn ti túká. Dandan ni. Ṣe gbọ́, wọn láti mi record gbogbo wọn, gbogbo àwọn èèyàn tó dúró tì, tó fún lóúnjẹ, tó faṣọ. Ibi tèmi ti mọ̀ pé àǹtí mi aláìmoore ni. Tó bá ń bá Dorcas jà, ibi tí ọ̀nà ibi tí mo kọ́kọ́ ti fúnra ni ẹgbẹ́ ó dàbẹ̀ pé something is wrong. But I did not leave. I was like, "Ah, no, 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 no." But mo wo kinní yẹn. There was a time tí àǹtí mi come. Just give me a second, please. As I was saying, there was a time tí àǹtí mi jáde tó bẹ̀rẹ̀ sí ní drag Mummy Rosula. Ibẹ̀ yẹn mo ti step back pé ẹni sùúrù o. What has Mommy Rosula done? If for nothing, she has helped almost everybody on social media. Almost everybody. Ṣàṣàlèyàn tí ò gba nǹkan lọ́wọ́ Mummy Rosula. Àtowó ni, àti shop, àti business, àti gbogbo nǹkan ni wọ́n yẹn ṣe fún almost everybody, including my sister, àǹtí mi, including her.
Mummy Adeola Samson.
But ẹni sùúrù, torí pé wọ́n ń bá Dorcas jà, how does that have anything to do with Mummy Rosula? Bó ṣe ṣoore fún Dorcas náà lọ ṣe ṣoore fún wọn.
Ramot Sulaiman, good morning.
Ìwọ jẹ gbárùn But because o ti jẹ gbárùn, Dorcas ò jẹ gbá tiẹ̀ run.
How are you?
This is why you are now pained.
Àbí o.
You now brought that woman. You now started dragging her. Ibẹ̀ mo ti wò ó pé ẹni sùúrù, something is wrong.
Very, very wrong.
You started dragging her pé àwọn ló ń support Dorcas, àwọn ló ń fún ní kinní, wọn ò ṣe control ẹ̀. Báwo ni a whole adult ṣe máa máa control another adult? Why will Mommy Rosula be controlling Dorcas? Adult làwọn méjèèjì náà. For everything tí Dorcas bá ṣe, ó ní right láti ṣe nǹkan tó wù ú ṣe yẹn. Báwo ni kí ló wá kan Mommy Rosula tó ń drag? Just because you see that she's associated with Dorcas, torí ẹ̀ ló ẹ ó yẹ kó máa bá sọ̀rọ̀. Ṣé wọ́n lè ṣe kinní kan? Ṣé ọmọ wọn ní ló lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ló lè kọ́ ọmọ tí wọ́n pamọ́ tó ń rán Dorcas jáde? How can Mommy Rosula be sending Dorcas? Dorcas for what? Ṣé ẹjọ́ wàá nu kákọ́ọ̀sì kan ni? Ṣé Mommy Rosula ló máa rán Dorcas sí ẹni? No, let's be frank. Ẹ jẹ́ a máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Ibẹ̀ mo ti rí pé, ah, problem ti wà bọ̀. Àwa gbẹ̀yìn akasára pé ẹja kúrò lórí yẹn dé ni wọ́n sì ń drag Mummy Rosula torí pé kí ni? Kì í ṣe pé wọ́n máa ń ṣẹ́ wọn, torí pé wọ́n bá Dorcas jà.
How's work and how's the family?
Torí pé wọ́n bá Dorcas jà, that's why they are still dragging Mummy Rùsùlà. Ẹsẹ̀ kẹta. Wọ́n ní some of your member who caught up and realized who and what you represent also walk away after realizing that you have desecrate and deviate from the aims and objective of creation of the team.
Objective. Honestly.
Money once a bully, always, No cyber You lost every one of your financial assets.
Always a bully. Àwọn gan ni bully. Àwọn ni stalker.
Dorcas Adeyinka was one of those that left your team over round it up, stealing people's donation for personal use. Ṣé ẹ rántí Ọ̀ṣádáre? Ọmọ yẹn náà ti kú sí torí àǹtí mi mọ gbogbo tèèyàn ń sọ. Wọ́n ń gbàgbé tí Ọ̀ṣádáre ṣe.
Oh, God bless you. Inú mi dùn pé a lot of people ló mọ̀ Ọ̀ṣádáre. Ọ̀ṣádáre ò ń ṣe nǹkan tẹ́ fáwọn èèyàn gbé wá tán fi wá ń búyàn kan àfi tán fi wá ń yẹ̀yẹ́ èèyàn kan. Everybody lórí Ọ̀ṣádáre, clean and clear fraud. Ó lè lẹ́fọ̀ Ọ̀ṣádáre jà. Ẹ̀yin yìí kan náà lẹ́ wá máa point accusing finger sẹ́lòmíì. Ẹ̀yin dẹ̀kẹ̀rí ẹja kírìgbìsì nínú olè manipulation irọ́ yìí náà ni.
Ní ẹ̀ fún wa ní olórí Ọ̀ṣádáre tún ṣe fídíò ni, ó yẹ kán ti arrest àǹtí mi wípé ìgbà tó ń gbé London mi ò rí yóò tún jọ́ bí ké bọ́mọ yẹn ṣe sunkún nìyẹn. Ẹ sọ pé ẹ ṣé ọ̀dọ̀ ẹ̀ náà contribute owó sí ni, ṣèbí àwọn tó mọ̀ yìí náà contribute owó. Ṣe rántí tọ̀ṣádáre? Táwa náà bá gbé iṣẹ́ Ọ̀ṣádáre wá ń sìn, tá bá sọ pé ó yá, ẹ wá máa ṣe account fún wa, torí ọmọdé fi ẹnu ara ẹ̀ sọ pé ẹ ń bẹ́zù owó òun tó yẹ kóun fi ṣe sọ́jú ìgbà tóun dé London. Àǹtí mi, wọ́n ní stealing people's donation for personal use because you refuse to get an actual job. Honestly, let's come back to that. Kí ni iṣẹ́ pàtó tá a lè sọ pé àǹtí mi ń ṣe?
Wọ́n ń ṣe bully.
Kí ni iṣẹ́ pàtó tá a lè sọ pé kí lẹ mọ̀ mọ́ àǹtí mi? Ẹ kọ sínú comment section.
Dorcas Adéyínká kiri.
Iṣẹ́ wo lẹ mọ̀ pé àǹtí mi ń ṣe?
Iṣẹ́ náà ni kéèyàn máa stalk èèyàn kiri.
Wọ́n ní because you refused to get an actual job and wanted to live UK big girl lifestyle. Abike, you are essentially the only bully on Facebook with your Okopawapo twin.
Are you for real? Yeah, congratulations. Princess Olaitan, congratulations. I can't wait. I can't wait to. I can't wait. Ọlọ́run á ṣe ní rọrùn lágbára Ọlọ́run. Ayọ̀ la máa gbọ́. Ayọ̀ abara bíntín òun la máa gbọ́. Oh, so nice.
It is normal that people who channel their energy, aim, and purposes in another direction, which they found on Dorcas Adeyinka's platform with a positive vibes, instead of you direct your attention in revamping and restructuring of
Adúpẹ́ o. Adúpẹ́. Positivity. Everything that Dorcas stands for is what? Positivity. She radiates positive. She radiates positive things. She radiates goodliness, love, goodness, mercy, favor, joy. That's what Dorcas radiates around the people around her. And that is why kò sí ni anybody that gets closer, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ń radiate pẹ̀lú peace and happiness. Àmọ́ kò sí béèyàn ṣe fẹ́ wá fẹ́ mú àwọn èèyàn pọ̀ tó, a sì máa ráwọn èèpo burúkú. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Kò sí béèyàn ṣe lè lóhùn good tó, béèyàn ṣe lè lóhùn nice tó, kéèyàn máa yọ ojú ẹ̀ báyìí kó máa fáwọn èèyàn, kó máa rí pé last kọ́bọ̀ ẹ̀ ló mú lápò tó fi ń ṣoore fáwọn èèyàn. Ó sì máa láwọn èèyàn tán sì máa máa bínú ẹ̀. Ó sì máa láwọn èèyàn tán sì máa máa sọ pé ṣóun nìkan ni rubbish. Ó sì máa láwọn èèyàn tán sì máa máa fẹ́ wo àpò yẹn náà pé jẹ́ ká wo àpò tó ti ń mówó yẹn jáde gan-an, ṣé kí ló ṣẹlẹ̀ sápò yẹn? Ó sì máa láwọn èèyàn tó máa tún wo owó tó fún wọn, òun ló fún wọn lówó, wọn á tún wò pé owó tó fún wa yìí mà ti gé, ó mà ti rùn, kò máa ń ṣe tuntun. Wọ́n ṣe pẹ́lẹ́ ayé ṣe rí nìyẹn. Àmọ́ tá a bá ní ká wò ó, ká wò ó pé kò ẹ jẹ́ ká dà á lẹ̀, ká tún ṣà, rere la máa mú. Òṣùbà rere jù ó pọ̀ ju ẹ̀kọ́ ẹ̀ tí bí lọ. Kò sí bá a dẹ̀ ṣe fẹ́ wà láì ṣe fẹ́ rìn torí òní mi. I keep saying it, everybody ló l'antecedent títí ẹ̀. Nobody is a saint. Even Dorcas always says that as well. Ṣùgbọ́n when we talk about positivity, we talk about change. Change, be positive, radiate peace and love to people around you.
Dorcas la máa kọ́kọ́ mú ká tẹ̀ tó sọ pé a fẹ́ lọ sọ́dọ̀ àwọn left side, left wing yẹn. All they know is bully, bọ́sàn line, wéré ní olóṣì ní pọpọpọpẹ akùkùkùkù. Kò síjọ́ kan tó wá sàn line tán sọ any something positive sínú ayé títí wọn, sínú team títí wọn, ká tó wá sọ sínú Àbíkẹ́ tó jọ̀gá wọn títí wọn. Kò síjọ́ kan tó bọ́ta tán sọ positive kan, tiẹ̀ gbé show kan sílẹ̀ kó jẹ́ positive things ni wọ́n fẹ́ sọ ń pa ọ̀gá wọn, kò sí. Kán gbé show sílẹ̀ kó jẹ́ nǹkan tọ́gá wọn ti ṣe, tó ti múná, tó ti lóhùn ṣe ní foundation tó dálẹ̀ lọ́n fẹ́ gbé wá fún wa tá a fẹ́ mọ̀, kò sí. Àwọn ò kì í ṣe rẹ̀. The only thing tó máa rí lórí platform wọn is to come manipulate, lie, twist, make people believe rubbish, and at the end of the day start running helter skelter from one place to another to cover their shames and lies, tó jẹ́ pé nígbà tí Ọlọ́run bá máa bá ti yín jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, oh my God, àwọn tẹ́ rò pé ẹ̀ ń ṣe Facebook validation fún wọn ò ní lè gbà yín lẹ̀.
Of your toxic and negativity behavior, you kept chasing shadows, burying yourself further in oblivion.
Bámidélé Mary, how you?
I guess it's not in you to do good. Ìran Beliani ni Mesoro, Meshujamba, and you will continue to fail as the Lord liveth. This is the same thing I've been seeing. I be like, the second coming of Auntie me from the palace should be more positive.
Alright.
Ọlọ́run tó bá sọ fún mi, okay, look at the same ìrìn tí àǹtí mi rìn lọ palace ní dọ̀, kì í ṣe the same o, kì í ṣe the same bẹ́yẹn bẹ́yẹn o. Tá bá wò ó sílẹ̀, Dorcas rìnrìn wípé òun fẹ́ lọ ṣe nǹkan fáwọn ọmọ Ọ̀ṣun State ni. Àǹtí mi rìnrìn pé àwọn fẹ́ lọ dó lórí tipátipá, àwọn fẹ́ lé gbogbo olórí tó wà ńbẹ̀ lọ ní. So kì í ṣe the same ìrìn, but tá bá wò movement lọ sí ààfin, coming back from a place like that, how did Dorcas revamp herself? She said she's no more doing fracas. She's not dragging anybody. She's not questioning anybody. She's not fighting anybody. But if you look at my sister, kò sí wọ́n gba ààfin kọjá ni, ààfin ò gbà wọ́n kọjá. Bó ṣe lọ náà ṣe bọ̀. In fact, wọ́n tún worse ju ti tẹ́lẹ̀ lọ. If you are coming from a place like that, or to do any a place like that, you are supposed to come káwọn èèyàn tún sọ pé, "Ah God, this woman, she is different, she's kind, she's better than before."
Ew.
You are supposed to have more people because we will see the poise in you.
Kò sí poise kankan.
We will see the poise, but no, ẹ lọ bá mi kọ́ àwọn family ẹ. Ẹ lọ bá mi kọ́ àwọn family ẹ wá. Ẹ lọ bá mi wá àwọn family ẹ wá. Ẹ jọ̀wọ́, ṣẹ́ fẹ́ sun wọ́n jẹ ni, àǹtí mi? Ẹ mọ̀ pé ẹ ti tẹ́ ni.
Oh,
For you to even say something like that in 2025.
Eré eré orí igi àti how many years ago?
Ẹ mọ̀ pé ẹ ti tẹ́, ẹ ti fàtẹ́tẹ́ dì í. Tí nǹkan kan bá ṣe family anybody tẹ́ ń wá káàkiri, ẹ jọ̀ọ́, tí ìwọ gan tó tẹ̀ tí ìwọ lóògùn ló fi wòrán díẹ̀, ìwọ ló fẹ́ kó family èèyàn kan tó fẹ́ máa bá wọn jà. If you think about it very well, coming from a whole palace of Ọọ̀ni, ibo ló tún fẹ́ gbà kọjá ní ayé ẹ̀? Coming from the palace of Ọọ̀ni and you are coming to sórí ibú lórí social media. Even if Baba did not marry you, that doesn't mean that olóyè kan ò ní gbé ẹ, wọn ò ní fi ẹ́ ṣe take away. Eh? You're supposed to have poise, comport yourself, talk with elegance. Yẹ kó máa ronú, kó máa pariwo, kó máa sọ̀rọ̀, kó fẹ́ fáyọ̀ ṣubú. You don't, nothing changes. In fact, you go worse. Look at the oloris that are there. Èwo lórí inú wọn tó ṣorí ibú bíi titi ẹ̀? I was watching Queen Toby Phillips. Mo ń wo àwọn content. She said 33 lessons to kinní kan. Everything she said is, oh, lè copy irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa sọ ni. I mean.
I love that Olori. I love her like Kilode. Forget. I love her poise. I love her packaging. I love the way she does her things. I just love the way she talk and present herself. Àwọn tó ń pè lólórí nìyẹn. Everybody ló ní story. Everybody ló ní dark side. But when you move closer to some people, àwọn ìwà burúkú kan wà tó yẹ kó ṣe kíni, tó yẹ kó já dànù. Àwọn ìwà òṣì kan wà tó jẹ́ pé ó yẹ kó jù dànù totally. Bó ẹni tó bá ti ṣépè fún, tí ìrandíran pọ̀nrípọ̀ngbà ẹ̀ bá ti fi èpè sínú ẹ̀, tó jẹ́ pé òun gan ẹnu ẹ̀ ó ti fi kó bá rẹ̀, tó bá débi tó ti fẹ́ débi ògo, ó máa já bọ́lẹ̀ last last ni. Irú ẹ̀ lẹ́ ń rí lórí social media. Ṣàfẹ́ sọ pé olórí Tóbi, ṣàfẹ́ sọ pé she wasn't in a relationship before?
She must have had relationship with people before she met her royal father. Kó tó di pọ́rọ̀ ọ̀rọ̀ wọ̀, and they were together. But have you ever heard anything about scandal nípa ẹ̀? No. What about Olórí now, Olórí Mariam? Have you ever heard anything tó jẹ́ scandal nípa wọn? No. What about a lot of gbogbo àwọn olórí tó wà ń bẹ̀ yẹn? Tell me. Kó tiẹ̀ jẹ́ kí scandal kan ti ṣẹlẹ̀ rí. Packaging, change, òun ló matter. Not some dumb, dull brain tó máa jókòó, tó máa pàtẹ àlàkà sórí Facebook, tó máa sọra wọn di Facebook celebrity, tó máa bẹ̀rẹ̀ orí burúkú, tó máa rò pé gbogbo àwọn life tó ti live years ago ńgbà tó ń ṣe fracas yẹn làwọn sì fẹ́ máa tì bọnú. Come on, man, reality. Àwọn generation next tó wà nísìnyí, a lot of them just, they listen to the rubbish you're saying and then they move on, they jog on. Kò sí kankan nínú wọn tó listen, tó tẹ̀bà tí pé àwòtọ́ lẹ́nu yìí sọ, because wọ́n ti rí yín tán, wọ́n ti rí yín tán. Téèyàn bá níwà burúkú lọ́wọ́, tó bá dẹ̀ tó bá bá àwọn kan rìn, àwọn ìwà kan wà tó máa yọ kúrò pátápátá nu láìfẹ́ tó jẹ́ pé, come on man, àwọn èèyàn sì máa sọ́dọ̀ la pé ẹni yìí dẹ̀ bá àdùbọ̀ àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nìyí rìn, tó ti bẹ̀rẹ̀ sí ní relate pẹ̀lú lágbájá, tó ti bẹ̀rẹ̀ sí ní wo ṣe wo orí korí kòsùn, tó ti ń wọlé, tó ti ń jáde lọ́dọ̀ tẹ̀mẹ̀dù, àtìgbà yẹn màlúù dẹ̀ ti wá dé èèyàn gidi. Nǹkan tá à ń pè ní packaging, rebranding, nǹkan tá à ń pè ní stepping to life, tó ń pè ní change gangan, òun nìyẹn. Not some dumb people going for going them lying to people páwọn kúrò nu fracas, tó dẹ̀ jẹ́ pé gbogbo voice note wọn ló ń jáde tá à ń rí gbogbo kàtìkàtì tí wọ́n ń sọ lẹ́yìn, and then coming back and making themselves so worse, stalking people's life up and down. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dàgbà, bẹ́ẹ̀ ṣe fẹ́ excel pẹ̀lú orí burúkú tẹ́ ẹ gbé dání yẹn. Kò sí, kò sí. Akọ̀ntọ́ra wa ni, ẹ gbàgbé ẹ̀, akọ̀ntọ́ra wa ni. Àwọn tó ní ilé ayé gan, àwọn tó ní ìsẹ̀mí, àwọn onífá, àwọn tó ní kinní gan, wọ́n máa ń tọ́ bá ti ń jọ́fà wọn sílẹ̀ láràárọ̀, wọ́n máa ń sọ ni àṣeni àṣenibánidárò, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ ríbiríbi ẹ̀ kárí, ọ̀rẹ́ àṣeni ẹ̀ ṣe kinní kan, adé kinní kan dé ni. Wọ́n máa ń ka gbogbo kinní yẹn jọ tó bá ti ń dáfa wọn láràárọ̀. Wọ́n bá dáfa tán, wọ́n wá gbọ́, wọ́n wá ṣe kíni, wọ́n á dífá, wọ́n á yí gbogbo ẹ̀ dànù. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á yí gbogbo ẹ̀ dànù. Wọ́n á máa gbọ́ wẹ́ẹ́rí mi o, awẹ́mọ̀wẹ́ òrìṣà ìwẹ́. Wọ́n ṣe máa kọ́ nìyẹn, wọ́n máa wẹ orí ara wọn dànù láràárọ̀. Ẹ gbàgbé, ẹ gbàgbé yàtìjàtì, ẹ gbàgbé rádaràda. Packaging, rebranding, being positive, breeding positive things to people. Be the change, the vessel of change. Let people see you and see, oh, if this person can change to be this lovely person, I can change as well. Kò ṣe pé kẹ́ sọ̀rọ̀ ayé daláyé bàjẹ́ kalẹ̀ sórí Facebook. Kẹ́ wá máa parọ́, kẹ́ máa manipulate àwọn èèyàn up and down. Èé ṣe.
Wọ́n ń tẹ́ bá rán ọmọọba máa rí dànsákì, kò sí dànsákì kankan lára ẹ.
Aláì.
Àfi tẹ́rù, dànsákì tẹ́rù. Eh? This is what ìwà ò ní. You have to have ìwà. Bó ṣe ń báyọ̀ sọ̀rọ̀, bó ṣe ń sọ̀rọ̀, tó bá mọ̀ pé kì í ṣe kó kàn gbé ẹ hàì. Àwọn tó wà bẹ́ẹ̀ lẹ́nìí, wọn kàn mú wọn lórí street, wọ́n jù wọ́n sínú palace. Gbogbo ẹ̀ lọ́wọ́. Báwo náà ṣe ń sọ̀rọ̀, báwo náà ṣe ń rìn, báwo náà ṣe ń ṣe, báwo náà ṣe ń, you cannot communicate. Tó bá yẹ pé ibẹ̀ gan, tó bá yẹ pé ó wá pàpà pàpà hẹ́ǹdì síbẹ̀, wàá tún máa jà lórí fracas náà.
Á dẹ̀ ti dágbó bẹ̀rù.
I mean, that's a place of a lesson for you. Coming back, no revamping, bó ṣe sọ, no restructuring, only toxicity ló ń gbé wá every time. Toxicity ló ń gbé wá every time. Kì í ṣe pé ó bá fine. Àwọn pé when a door closes, another door open. But báwo ni ilẹ̀kùn gidi ṣe fẹ́ ṣí fún ẹ at this stage pẹ̀lú òṣì tó ń ṣe? Tí ọkọ bá rí nǹkan tó ń ṣe at 2025, bóyá a potential suitor tó wá rí nǹkan tó ń ṣe at 2025, ẹni ẹ máa wò pé olóṣì nígẹ̀ ìṣà. Ṣé ò mọ̀ ni? Ṣé ò mọ̀ ni? What if that baba even have second thought? Àmọ́ pé kò possible. But now e now come on social media, wọ́n wá rí nǹkan tó ń ṣe. Don't you know that he was going to say, "Ah, thank God I dodged a bullet"? Nǹkan tó fẹ́ kó mọ̀ nìyẹn.
Nígbà tí everybody ò jà mọ́, tó ti rẹ́ everybody, ìgbà yẹn ni wọ́n ṣe ló ṣe wọ́n wá nǹkan tó máa fi jà káàkiri. Ah, ojú gbà mí tì fún ẹ o, àǹtí mi, ojú gbà mí tì fún ẹ. Another verse. Lies and manipulations will not be accepted on Iya Ibeji's issues. We will take it back from the beginning to the day now. Yeah, I think Adi Adi ló kọ eléyìí. Join me later, lovers, on Boss Ladies Show.
Arábìnrin Yorùbá TV, What I do.
Justice and freedom we shall get. Ṣó ti rí? Wàá máa wá nǹkan tí ò sọnù káàkiri, thinking that ìwọ nìkan ló lè sọ̀rọ̀. Ẹ jẹ́ à continue. D1 àbí D Williams also smell the BS. I think this person has been in your team before, and now they have been decamping because everybody is just tired of this nonsensity at this time of the year.
Everybody. One thing I want you, hey, welcome on board. I don't know how you can, no. I don't know. So she would. One thing I want you all to understand is, even in the same team tó ń jọ wà gan, wọ́n mọ̀ pé rádaràda ni gbogbo òṣì tó ń ṣe. They know. They know. Tó bá kó the team tá a mọ̀ tẹ́lẹ̀. Torí ẹ̀ tí kò gbèrègbè sáà kò gbèrègbè bá ń sọ̀rọ̀, máa wò pé God bless her wisdom. The team we know then is not the team we are seeing now. Forget. The team we know then is not the team we are seeing now. A lot of intellect want to excuse ara wọn because ó ti wá di ràfùràfù, ó ti di ṣàkùṣàkù, kò sí nǹkan kan tó make sense in them. There's nothing there again. Kò sáwọn èèyàn gidi ń bẹ̀ mọ́, ẹ gbàgbé. Kò sí. Àwọn tó kù, stalking, abusing, kọ́ máa ṣoríṣiríṣi bullying. Tẹ́ ẹ bá fẹ́ mọ team tó bully jù, you just go to their corner. Go to their corner, go to Mommy Esabod's corner, go to Dorcas Adeyinka's corner. Come back and tell us pé ibo lẹ ti rí ìrìkúrì jù, team wọn náà lè ti máa rí. And these are the same set of people that come out and tell you they are running no cyberbully. Come on, man. A ṣì ń sọ fún yín. Thank God pé èmi ò mi rí kíní tó ń play tẹ kíní tí wọ́n ń sọ yìí. Àwọn ní èèyàn kan ṣe update àbí kankan, màá try láti wọ update yẹn. Thank God a lot of them are now seeing pé Ìyá Ìbejì, justice for Ìyá Ìbejì is all stunts. It's just all rubbish and nonsense. Number one, they want to use it to continue to stay relevant on social media. Number two, they want to use it to spite fights, of which they've been using it from the onset. Àti ìgbà tọ́lọ́wọ́ síbi ti involve sínú life àwọn bàbá ìbejì ló ti ń fi wọ́n ja fracas pẹ̀lú Sister Jókòtádé. From the onset. Àtìgbà tó ti hijack wọn mọ́ Sister Tóyìn bó ṣe ń lọ lọ́wọ́, tó ti hijack wọn, tó ti get number wọn, ló ti ń fi wọ́n ṣe fracas up till ìgbà tí lady yẹn tún jáde láyé. They are still using her death, her soul. Wọ́n sì ń fi ń ja fracas káàkiri náà ni. It's still the same team náà lẹ ti máa rí rádaràda yẹn. 2 days ago was a very beautiful opportunity for those lousy goats to present their evidence. Wọ́n ṣe ń tún sọ. It is an eyesore. It is ridiculous. It is crazy that you all went to the court and you could not present one evidence. Ah, ah. Boss lady fún one pressure. Give them the pressure. Ẹ kàn sáré kábàkábà. It is crazy. Eléyìí ò ń sọ̀rọ̀ kìnnìkan kìnnìkan. They came to dismiss. Like I always say, the Attorney General has his reason for that. We are not going to poke nose into that. Of course, we understood what is going on. We understood the politics involved, but with all due respect, with all due respect, but ṣé ẹ̀yin ò rí pé orí burúkú ni? Ṣẹ́yìn ò rí pé gbogbo bó ṣe ń lanu, ah, wá gbà evidence yàpá, wá fẹ́ kú? That day they were supposed to gba ìlú láti kán sọ pé kí ló dé, kán sọ pé Ọlọ́run mú Dorcas o, òun fún ara ẹ̀ ló ní ká máa bọ̀ ó, á fẹ́ la, á fẹ́ kú. Nǹkan tá à ń expect lọ́jọ́ yẹn nìyẹn, but what do we get? Pretending as if you have asthma attack and then running away. Why are you running?
Why are you running? Question tèmi fẹ́ káwọn tó wà ní team wọn gan bí wọ́n nìyẹn pé, bọ̀ ẹ dúró ná. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ti ń sọ fún wa pé á fẹ́ gbà, á gbóòórùn díẹ̀, á fẹ́ kú, kò tí ì mọ nǹkan kan, ó sì wà wanted, ó sì ṣe kinní kan? Why tó ṣe jẹ́ pé ẹni tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ teach sense, ó wá tì yín, ó ní ẹnì ṣó ń court, ẹ wá débẹ̀ wá ń sá? Kò ń ṣerú case yẹn gan ló yẹ kẹ́ ẹ lọ máa ṣe pínpínpín kan wá lọ ń dismiss. Kódà tó ń bá jáde sọ pé wọ́n dismiss, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ fárígá. Ó yẹ kẹ́ ẹ wá sọ online, kẹ́ ẹ wá sọ pé, kẹ́ ẹ wá kí ọwọ́ bọ Dorcas inú pé ta ló sọ fún pé kó dismiss ẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ wá ṣe nìyẹn. Ó yẹ kẹ́ ẹ wá sọ online níṣẹ́, kẹ́ ẹ wò pé, ah, ta ló sọ fún ẹ? Kí ló dé tán dismiss ẹ wá gbà? Kẹ́ ẹ wá máa ké tìkan tìkan, tìkanra tìkanra, tìbínú tìbínú, ká wá máa béèrè pé kí ló dé, kẹ́ ẹ máa sọ pé pẹ̀lú overwhelming evidence tẹ́ ẹ gbé débẹ̀ yẹn, wọn ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Àmọ́ kí la rí? Ẹ̀yin gan lẹ wá ń fò, ẹ ń ṣe kùrù, ẹ ń ṣe kẹrẹwò yẹn tó múra bí alájà kọrin kan. Ẹ wá múra bí alájà ṣó. Oh God, ìwọ tó yẹ kó o dé cap àti fìlà àti ṣòkòtò tó máa ń wọ̀ yẹn, ọlọ́wọ́ síbí tó yẹ kó máa bè a ní pẹ̀lú ìlú. Tó bá jẹ́ pé èmi ni o, bí ìlú burúkú ni máa gbé débẹ̀. Kódà wọ́n tí ń bá ṣọ́ra gan, wọ́n á fẹ́ fún mi ń case pé arábìnrin yìí, jẹ́ ká jáwèé fún ẹ, wàhálẹ̀ ti pọ̀ jù. Torí tó bá ṣe ń bí mi, màá máa sọ fún wọn pé, ah, Ọlọ́run mú Dorcas lẹ́ẹ̀ni, ìwọ ló pè wá, evidence yá pa. Wọ́n á máa wo àwọn èèyàn gan á máa bẹ̀ mí ni pé àmọ́ àti kò lẹ̀ màá ní mi ò ní gbà. Máa gbé speaker mi wá sí kóòtù kó ba lè gbọ́ nǹkan tí mo fẹ́ play fún wọn. Kódà máa gbé DVD wá bẹ́ẹ̀ pẹ̀lú tẹlifíṣàn gan, torí mo fẹ́ kó clear. Judge gbọ́dọ̀ rí evidence tí n fẹ́ gbé wá sẹ́. At the end of the day, ẹ̀yin lẹ wá mú eré. What a shame. Ẹ wá ń pick race. What a shame, what a shame, what a disgrace. Ẹ wá lẹ̀ ń ṣe update òfò, ẹ̀ ń ṣe kí congratulate. What are you congratulating? What are you congratulating? You continue running from pillar to post. Ó ṣì wà ń bẹ̀. You are still going to go back. Let me now tell you, tẹ́ ẹ bá understand nǹkan tẹ́ ẹ ṣe, jẹ́ kí n sọ fún yín. Tó bá sọ pé kán ya pyramid of power, kán yà fún yín ní pé, okay, looking at the scenario so far, ká ya pyramid of power yẹn pé ta ni power yẹn, ta ló belong to? It is Dorcas Adeyinka. You know why? It took you how many months to take her to court? Up till now, ẹ tí sọ pé court tẹ charge ẹ sí rè, àbí bẹ́ẹ̀ kọ́? She now stood up and tell you, "Okay, I'm taking you guys to court," and then she eventually took you to court, of which one bí yín dákẹ́ ẹ má débẹ̀. You went there. Number one, èmi rò pé wọ́n ẹ̀ ní débẹ̀ tẹ́lẹ̀ níbẹ̀ ṣe sọ pé kò sí anybody tó máa ní ẹ má lò. Ẹ wá tún gbéra, ẹ débẹ̀. You spent your money, you spent your time, you spent your resources, everything that you should have done. You dropped everything to go and attend to Dorcas tó fà yín lọ bẹ̀ pé go there. Ẹ wá débẹ̀. That is a what? That is a power credit to her under pyramid yẹn sẹ. Power credit ni ó tì í. Ó yá, ẹ wá débẹ̀ tán, you could not present anything against her. You could not present anything against her. You could not even drop a DVD, a CCD or a CD or anything that contains the evidence you've been shouting on Facebook láti 2024 ní pé ẹ ní ẹ lè present ẹ sílẹ̀ fún wọn pé this is it. Ẹ wá lẹ gbàjó, ẹ lẹ gba victory, ẹ lẹ ń congratulate. That's some bullshit moves. You all wanted justice badly. Opportunity present ara ẹ̀ kẹ́ provide the justice yín, kẹ́ prove ẹ̀. All you could do was to run away. I think, oh, by now àwọn tó gbọ́n nínú team yín, mo sure pé ńgbà tán jókòó tán view nǹkan tó ṣẹlẹ̀ lánàá, a lot of them were disappointed. They were heartbroken. They were like, "What?" So all this while, irọ́ lẹ̀ ń pa. Ẹ kàn twist the brain àwọn èèyàn up and down while you rely on manipulating and crying to people's offices Lying to them up and down, which I keep saying, ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ nǹkan báyìí òun ló lóhùn. Keep pushing that day síwájú pé ẹ ní jẹ́, ẹ máa jẹ́ mọ̀nàkà, ẹ máa jẹ́ mọ̀nàkà. Ẹ̀yin lẹ wà lọ́ndà table nsìn, Dorcas Adéyínká ló wà lókè table, òun ló wá ń tì yín, òun ló ń fún yín pressure. Ẹ ẹ̀ tí mọ ibi tó máa gbà yọ sí yín again, àbí bẹ́ẹ̀ kọ́? Fún wọn ní pressure. Ẹ tí mọ ibi tó máa gbà yọ sí yín again báyìí. Ẹ má worry, ẹ láwórì. Bá a fọmọ lójú àríran gẹ̀gẹ́ ń, bá a bá ń sunkún alájú gẹ̀gẹ́ ń, bá a bá ń sunkún omi a sì máa jábọ́. Ẹ láwórì, ẹ má worry.
Everybody, If it's not Iyalode last week, it will be Regberegbe this week.
Pressure.
It will be Dorcas next week. It will be kini kan the upper week. Ẹ tún drag daddy mi Ògùdù ni. Ó yẹ kẹ́ tún drag ọba Ògùdù náà, come on now. Ó yẹ kẹ́ drag máa yẹn. Torí you are always dragging. Ẹ ní ayọ̀, ẹ ní peace mi ìmọ̀ nǹkan tẹ̀ ń wá káàkiri. You say you are helping Nigerian police to do what? Ọ̀dọ̀ wọn kọ́ ni kò Dorcas gbà kọjá ni.
Ó sú mi o.
Ọmọ yẹn tó bá máa make 100 moves.
Tí ò bá tiẹ̀ ń ṣe pé ó funny to people listening and then writing all sort of nonsense under them. Wọ́n declare èèyàn wanted, àbí? Ẹ̀yin fúnra yín lẹ ló wà ń bẹ́ o, ẹ̀yin náà lẹ ń gbégbékúgbé. Ó wà ń kùjẹ́ o, kùjẹ́ tí ò sí fóbìnrin. Ó wà ń kùjẹ́ o, ó wà ń kùjẹ́ o, ó wà ń dìsí o, àbí bẹ́ẹ̀ kọ́? The same person jáde, ó ti jáde o, ó ti ṣe o, ó ṣe kiri kan o. This person flew all the way from Nigeria to UK, àbí, on a business class. Ẹ rí ojú yín ò fọ́, ah, kò lè wọ UK, wọn ò bí dáa. Petition ti wà ní UNESCO, petition ti wà l'ECOWAS, petition ti wà ní United Nations, petition ti wà ní World Summit, petition ti wà ní NATO, petition ti wà ní NACO, petition ti wà ní kí lórúkọ gbogbo àwọn association tí wọ́n wà ní gbogbo gbogbo country yẹn, petition ti wà ní WHO, petition ti wà ní ẹ ṣàtò gbogbo petition tẹ́lẹ̀ ti kọ káàkiri. Tó bá ṣe ń land báyìí, àwọn Home Office máa dá padà ní kò sí ní tẹ́ ẹ̀ sọ̀tàn. Ẹni yìí mà ti wà UK láti jọ ìjọ yìí, a máa rí petition, a máa rí anybody kó kọlẹ̀kùn kó ní, "Madam, go back to Nigeria." And àwọn ọ̀dẹ̀ kan sì ń gbé wanted jáde. Eh, she is still wanted. Eh, she is still. Are you guys mad? Ìlàkàyè tá a fi ń ronú, tá a la fi lọ léèwé, bó tẹ̀ jẹ́ primary six làwa kan kà, ṣé àlọ́pọlọ ni? So something tí wọ́n declare, ẹni yẹn á wá kọjá nínú ẹ mọye checks téèyàn máa gbà kọjá ní Nigerian airport, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọye checks tó máa gbà kọjá kó tó di pé ó lọ jókòó sí boarding gate yẹn. So nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin kọ́nà tó máa gbà yẹn, kò sí kankan nínú àwọn officials yẹn tó máa dictate pé lóòótọ́ lóòótọ́ wọ́n tiẹ̀. Kò sí nǹkankan nínú wọn tó máa dictate. Ìjọ kìíní àná, Bobrisky for example, ibo wọn ò he Bobrisky lọ́nà border nígbà tán ni wọ́n tiẹ̀, EFCC wọ́n tiẹ̀. Ṣé wọn ò lọ mú jáde nínú airport, nínú plane nígbà tó fẹ́ travel? Keep, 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 keep gushing out rubbish. The more you people come out to say all this nonsense, the more you lose your credibility and reputation in front of, you know, in the midst of the public, because everybody can hear and everybody can see. At a point gan, conscience wọn gan á máa sọ fúnra wọn pé èwo lórí burúkú gan, èwo lòṣì gan, kí la gbé láyé, kí ni báwo lẹ́gbàá, kí la sọ lé ayé dogun sí. Àmọ́ èyí táwa ń sọ fún yín ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, Dorcas Adéyínká ló ń win o, òun ló dẹ̀ ń top. Ó fún yín pressure dànù, ẹ̀ ń láti lọ máa bẹ̀bẹ̀ kiri. Ó gbé yín pressure, bàbá pressure gidi. Ẹ tí ì ríran o.
Ẹ̀yin ẹ ṣì máa máa scramble lórí ẹyọ kan because you are forgetting what you are supposed to focus on. Kì í ṣe pé yàn ọmọ yẹn kàn ní ọpọlọ jù yín lọ ni, kì í ṣọ̀rọ̀ èèyàn àbówó, ọpọlọ ni. And when you have something to do with court, ó gbọ́dọ̀ ní enough ọpọlọ. You think the judge will sit on social media and be ranting or will be watching your show?
Ó sú mi.
Ẹ bá mi tag Nigerian police. Ẹni tá a máa ń sọ kí níyàn Ọlọ́run, you adapt.
Help me tag the Nigerian police. They must watch this show. O rò pé they are so stupid. Orí show.
Tó bá jẹ́ gbogbo rubbish tẹ́ ti ń sọ lórí péjì yín àti gbogbo àwọn tó máa ń pè, "Hello, hello, bá ṣe wà yìí, bá ṣe wà yìí, gbogbo àwọn borders yẹn, wọ́n ti wà ń bẹ̀, wọ́n ti fi picture ẹ̀ sí, kò lè lọ anywhere. Bá ṣe wà yìí, wọ́n ti gba passport ẹ̀, kò lè fly, Naija ló máa rùn sí bó ṣe wà yẹn." Ká ní gbogbo rubbish tẹ́ ń ṣe lórí platform yín òun ló ń wò ẹ àbá ní àmàwárógo ẹ rí i pé bàbá ṣe ń ṣe ń gbà yẹn, kò máa ń fi yín ṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe sọ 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 nìyẹn. At the end of the day, kí ló bá yín? Nígbà tí Boss Lady wà UK gan, irọ́ ni, kò sí UK, old video ló gbé síta. Mo mọ fídíò yẹn, fídíò yẹn ó ti gbé jáde ní 2023 nígbà tó kọ́kọ́ lọ sí Naija. Ẹ̀dẹ̀rẹ̀ yẹn tó ṣe live video tó lẹ̀ sọ̀rọ̀, ẹ ṣe sọ fáwọn èèyàn pé irọ́ ni sẹ́, irọ́ ni sẹ́, torí pé you irọ́ orí burúkú tẹ̀ ń pa yẹn, ẹ sì need láti máa back ẹ̀ up. The more you come out to lie, the more táwọn èèyàn ń rí irú èèyàn tẹ́ ẹ jẹ́ gangan.
Show kí ló fẹ́ wá? If you get evidence, go and give it to them.
Àbí?
You no get now. You no get. You know that lórí issue Dorcas, ó ti lọ mọ́ yín lọ́wọ́. You people know that.
Ọmọ.
Ẹ ti mọ̀. Autopsy tẹ gbẹ́nu lé, tẹ gbójúlé, kò reveal anything.
Kò reveal. God bless you. Kò reveal. Ṣé ní gbogbo nǹkan tí speaker yìí sọ àti yọ̀nàyànnú ẹ̀ lórí platform wa ṣé last year kan, gbogbo gba tí gbogbo issue yẹn ń dún last year gbà yẹn àti sọ. The reason why they were jumping up and down was, of course, they have one or two people tó ń bá wọn gbàgbára nù àti ìgbà òṣì tó ń gbé káàkiri other side. And that is why you see them tó ń tẹṣan mọ́ òṣì, tó ń tẹṣan mọ́ra nù. Àmọ́ wọ́n ti gbàgbé pé mo máa ń sọ, mo dẹ̀ tún máa tún sọ pé tó bá jẹ́ 1,000 years ni irọ́ fi ń circulate, sórí ìjọ́ kan tí èèyàn kan tó bá decide láti mú òtítọ́ dání, ẹ lè escape ẹ̀. Ẹ lè ṣe kí ni? Ẹ lè escape ẹ̀. The most funniest thing about this goat is that ẹ mọ̀ pé orí burúkú lẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé ìdí yín wà ń ta, ẹ mọ̀ pé gbogbo ìdí yín tẹ rò pé cover, ìta gbangba ló wà. Ẹ mọ̀ pé àwọn tẹ́ ẹ lẹ́ ń lò gan, wọn ò lè bá yín cover dí yẹn láéláé. Wọ́n kàn lè bá yín sọ, jẹ́ ká kọ́kọ́ fi lé, jẹ́ ká lè bá yín fi lílẹ́ẹ̀nì bòdí yẹn. Tó bá bá yín bò díẹ̀, tó bá yá, atẹ́gùn tún máa ṣí. Ẹ tún wá tún ní rọra gbèdí yín jẹ́, ẹ tún wá máa gbèdí yín tó wà ń hòhò yẹn, ẹ máa gbé káàkiri, ẹ máa kẹnu yín bọ nǹkan míì tí ò yẹ kẹ́ ẹ kẹnu bọ̀, ẹ máa dáràn mọ́ràn, ẹ máa ṣòṣì mọ́ṣì, ẹ máa ṣèranù mọ́rànù. All in the name of that Facebook validation yẹn sì fẹ́ ṣò fáwọn èèyàn pé ẹ̀yin ni. Ẹ dẹ̀ mọ̀ pé nọ́kàlì ń bá yín seriously lábẹ́lẹ̀. Ẹ mọ̀ gbogbo gbìṣgbìṣ tó ń bá yín lábẹ́, ẹ mọ̀ gbogbo pàǹtì ẹ̀jẹ̀ tó ń jábọ́ lára yín, ẹ mọ̀ gbogbo owó òjijì tẹ́ ń kólẹ̀, owó tẹ́ ẹ̀ plan fún tó ń jábọ́ lára yín. Èèyàn kan wá ní, "Dorcas, continue láti máa náwó ẹ, àwọn ò ní ná kábọ̀." Bàbá làárọ̀, bàbá làárọ̀, bàbá làárọ̀. Ẹlòmíín ní í ṣe máa ta mọ́tò ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
So what next now? What next? Àwọn case wọn kan kò sí nǹkan kan. Dorcas kúrò ńbẹ̀, ó kúrò ní court, ó padà sí UK, wọ́n ń ṣe ilé ayé ẹ̀, ẹ̀yìn lẹ́sẹ̀ jù. Ẹ jọ, case yín ti cold. Kò ń pẹ́ tó yẹn. Case yín ti cold.
Kóòdì bàjẹ́.
Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe case, kì í ṣe orí social media nìyẹn ti ń ṣe case. Ẹ máa lọ.
Àbí o.
You go go to court and go do case. Gbogbo ilé tẹ́ ń tag Nàìjíríà, wọn ò rí yìí. Ẹ kàn ń waste time.
Take all that evidence of yours, take it to court. Ṣẹ́yìn ò tiẹ̀ rí i pé ìwà òmùgọ̀, ìwà ọ̀dẹ̀ ni kó jẹ́ pé the same person tẹ́ ń sọ pé ẹ fẹ́ nail down pẹ̀lú evidence náà ló ń sọ fún yín pé take all your evidence to court? Make it make sense. Ẹ jẹ́ kó lọ́pọlọ lórí. This is somebody that you claim you have evidence to nail down, and that same person is now challenging you to take all those evidences to court. Ẹ dá lóhùn. She now decided to fast track it for you pé okay, ó yá, ẹ kó lọ, ẹ jẹ́ ń charge yín kẹ́ kó lọ. Tẹ́yìn ò bá lè charge mi, ẹ jẹ́ kẹ́ charge. All you could do was to go round and run away, and you still have the audacity to come online and be making stupid mouths. Ah, ẹ ní tìjú o, ẹ ní tìjú rárá.
Time They must watch this video. They must see this video. Wọn ò rí nǹkan kan. Continue for somebody else. Lẹ́gbàá òróró ọ̀rọ̀ too. Please, I'm begging you and your cohorts that enough is enough of this Iya Ibeji. The death of Folusho and Okete. You guys have created awareness enough on this matter. I swear. You guys dragged this late Folusho into fracas to death and still on a matter.
Oh.
Ó yà mí lẹ́nu. You guys can continue to fight Dorcas as much as you want with other things and let this lady rest in peace. Ìyẹn Ìyá Ìbejì.
Wọn ò lè rest.
You guys dig and drag Dorcas for the pie of Folusho and Lagbaja under fake profile. Unfortunately, it's Folusho's family. Ah, likes of the late Folusho's brother in the one suffering, where is Lodefeko, is the one suffering from Dorcas. I think you created awareness enough for the Nigerian police on this matter. Nǹkan tó ń sọ fún yín nìyẹn. Wọ́n ní you've created enough. Ẹ jẹ́ àkà síwájú ìkọ́jà. Wọ́n ní Dorcas is evil and will continue to take the pain of the late Folusho's family. I don't think she's evil, honestly. You guys have to understand that as much as they pretend that the system work in Nigeria, hello, it's still power pass power matter in Nigeria. You are in either Saudi or Dubai, and there's much you can do from there or your counterparts in UK. You guys take a step. Dorcas take five steps to counter you people.
Oh.
Èmi kan mo ṣe sọ fún Èmi kan tí mo ṣe sọ tán nìyẹn. Mi ò dẹ̀ tí kà right up yìí o.
Abasimbo.
Why can you just let go and let God and let go so that this Iya Ibeji can rest? Abi you wanna do this like Mohbad's case ni? Is this daily ranting awareness or monetization? Please pick fight with Dorcas. Ṣebí nǹkan tí mo sọ nìyẹn.
Lára àwọn team yín náà nìyẹn. Ẹ wo lọ wo oríṣiríṣi comment tó kọ sábẹ́. Ó ti sú wọn. Ó ti ṣe kí ni? Ó ti sú wọn because àwọn tó jókòó tí wọ́n view gbogbo tẹ̀ ń bá ká, wọ́n ti rí i pé rubbish and nonsense. And let me tell you, ó kan ẹ̀gbọ́n Folúṣọ́ o, kò kan ẹ̀gbọ́n Folúṣọ́ o, it is none of our business. In as much as ó competition, ó dẹ̀ bọ́ síta wá sọ gbogbo ohun tó sọ, he must back it up with evidence. Òun náà ṣe máa ń sọ pé èrò oko tó ṣe é, má korí ẹ̀ bọ̀bọ̀ kú bọ̀, má sọ ohun tó lẹ́fídẹ́ǹsì fún. Ẹ̀ẹ́ òun ni mí mọ́, má korí ẹ̀ bọ̀bọ̀ kú bọ̀. A lot of your team members, wọ́n mọ̀ pé gbogbo tẹ̀ ń bá kára dáradára ni wọ́n mọ̀. A lot of them are tired because we are going to charge that to court. It is over a year. You guys have not come out to say this is the court they charge Dorcas fún and this is what you charged her for. Yet you're coming out shouting, "Mo ṣọdọ̀ búra over my dead body. Wọ́n máa ṣe case Folúṣọ́, a máa gba justice." You were now called to present the evidence 2 days ago. What did you do? You ran away. The same you ten form evidence yapa. Ẹ wá gbọ́n tó sọ bí ó lé bàbá ìbejì kúrò lé, ó fi kinní kan. Take all those things to court. Go and use it to prove gbogbo tẹ̀ ń sọ online. I spearheaded it. Go and show them what you used or why you spearheaded throwing that family under the bus just because you wanted to use them to fight. Take all your evidence to court là ń béèrè lọ́wọ́ yín. Stop all this mago-mago play. Stop all this lie lie thing. Stop all this coming online talk. Ah, èmi ti sọ fún bó ṣe wà yẹn, ẹrù tó bá fẹ́ gbé òun nìkan fọrí gbé. Whereas ẹ̀yin lẹ ń sunkún kiri. Ẹ̀yin lẹ ń sunkún kiri. Ẹ máa ṣó ẹ, kò tí ì mọ̀ kankan, ká nìṣọ́ níbẹ̀, àti tọ̀tọ̀tọ̀. You will spend your money. You will spend your time. You will spend your resources lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. No retreat, no surrender.
You will take all that evidences, you will take it to court. Hello, 36 states ló wà Naija. Ó dà pé ò tí mọ ohun tó ń lọ. First lady fún wọn pressure. Wọn tí ì dá nǹkan mọ̀. Show them. Ẹ fẹ́ la. Ẹlẹ́ni ṣerú ẹ̀ mọ̀. Coming online, lying bẹ́ẹ̀ yẹn, going to the extreme. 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 Torí pé ẹ fẹ́ béèyàn jà, ẹ fẹ́ fàyàn wálẹ̀, ẹ fẹ́ pull èèyàn down. All because of what? You went to the extreme. Ẹ wá sáré lọ, ẹ kọ́kọ́ lọ ṣe autopsy, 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 autopsy. Bẹ́ẹ̀ mò ń wò yín. Bẹ́ẹ̀ tí kò tiẹ̀ sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí. Báwo lẹ ṣe fẹ́ link ẹ̀ mọ́ Dorcas Adéyínká? Question ta tó yẹ káwọn èèyàn sì máa bí yín nìyẹn. Ẹ wá bọ́ta, ó kú sí kí ẹ o, the same you people tẹ́ ẹ ti fẹnu ara yín sọ pé ẹ mọ̀gbà tí lágbájá yìí kúrò lọ́ndà foundation wa, lẹ tún fẹ́ padà wá sọ fáwọn èèyàn pé ẹ mọ̀ mọ́. Ah, ah. Alẹ́ ẹ lọ sí kíni, ẹ lọ sí kóòtù. Case tiyín yẹn náà ẹ gbé síta látijọ́ ọjọ́ ìṣe kò tí ì yẹ kẹ́ ẹ lọ approach lọ́ọ̀yà kan máa yín charge Dorcas sí kóòtù ni. Ẹ kàn nánu ni, "Come to Nigeria, I will come and do the case." Over a year ẹ tí tó charge ẹ sí kóòtù. Ẹnu lẹkàn níbi ìtajà kàrà, ẹnu lẹkàn níbi ìtajà kàrà, kẹ́ẹ̀dẹ̀ máa lo àwọn machinery yín kán máa ṣèṣekúṣe fún yín lẹ́yìn. Àbí bẹ́ẹ̀ kọ́? Iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn, tẹ́ máa bọ́ta, tẹ́ tún máa lẹ́nu. This is the real ní ẹ ṣe rí pé Dorcas ò bá yín ṣe pápápá, ṣe rí pé kò bá yín lo màgòmágó orí burúkú tẹ̀ ń lò. If she wants to play all those dirty games tẹ́ ń bá play, kọ́lọ́hún tó mú yín mọ́lẹ̀, she knows what to do. Táwọn bá yín play game yẹn majestically, tẹ́yìn gan máa wò pé ah, bọ̀ ká sọ pé inú re Dorcas náà ló ṣì ń. In fact, ó mà dá kéèyàn máa nínú gidi o, ó mà dá kéèyàn máa nínú re o, ó mà dá kéèyàn wà kí inú ẹ̀ plain o. Tó bá jẹ́ fẹ́ bá yín play game orí burúkú tẹ̀ ń play látijọ́ ìyẹn ní gbàgbé òṣì, ẹ̀yin gan ẹ̀ tí mo bí tára yín kù sí báyìí. Ó rọra fọwọ́ lẹ́rọ̀ fún yín wò yín. After a year, where is your court case? Ẹ rí nǹkan kan múlẹ̀, ẹ rí court case tẹ́ ẹ fẹ́ charge ẹ̀ sí pé kó níṣó. Tó bá sọ fún yín pé court case wà, bàbá láàárọ̀ ni. There is no court case against Dorcas Adéyínká. Wọ́n ń parọ́ fún yín ni. Kò sẹ́nì kankan tó charge Dorcas sí court. Irọ́ burúkú ló ń pa fún yín, irọ́ burúkú ni. Ó wá sọ fún yín pé òkè, tẹ́yìn ò bá lè charge mi, ẹ jẹ́ kẹ́mi charge yín. Gbé evidence yín yẹn, ẹ gbé lọ kóòtù. First time in history tínú mi ti ń dùn pé ó yá, lọ́wọ́ síbí declare, ó yá, Ṣẹ́gun pumping show wa, gbé evidence síta, gbé voice note bọ́ta, jẹ́ kójú tì wá, jẹ́ àfọwọ́ bojú pé yéè, àṣẹ lóòótọ́ ni. All you could do was to dress like an alájà and behave like asthma ti fẹ́ pa ẹ́ dànù. Ẹ wá gbé fùrù, ẹ wá mẹ́họ̀, ẹ̀ ń sá lọ lẹ́lẹ́lẹ́. Ẹ̀yin kan náà lẹ wá rò pé moment tẹ́ ẹ ti hùwà burúkú yẹn, ẹ ti já rank yín totally. Òun lẹ ṣe rí i pé most of your team members, wọ́n kàn comment kiri ni pé this is rubbish, we cannot continue to pretend, we are tired, why did they run away? Gbogbo ẹ̀ láàárín takàn rẹ́rìn. Why can't they present their evidence? Why can't they do this? After all, they said they have evidence. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa ń bí a lè máa declare fún yín kẹ́ ẹ máa wò ó. Ó ti sú wọn, ó ti sú wọn. Wọ́n ń wò pé irú wàhálà wo leléyìí? Ẹgbẹ́ ní kẹ́ ẹ máa parọ́ fáwọn lọ́nà, kẹ́ ẹ lọ máa ṣe nǹkan míì lẹ́yìn. Ẹ̀yin náà mọ iye tó jábọ́ lára yín, àbẹ́ ẹ̀ mọ̀ ni? Ẹ mọ rìn tẹ́ ẹ rìn, ẹ mọ call tẹ́ ẹ ń call kiri, ẹ mọ gbé tẹ́ ẹ ń sun kiri, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ké kiri. Àníṣe ẹ gba pressure yẹn, evidence yẹn ẹ lọ gbélẹ̀. Let me now burst your bubble. Mo gbọ́ téèyàn kan sọ, "Má worry, nígbà tó bá charge sí court ń sìn, ara ẹ máa balẹ̀." Wọ́n charge Dorcas sí court yo, àbí? It is still going to be the case between you and Dorcas Adeyinka ṣìnì. Evidence yín yẹn ṣì máa lọ kó o lẹ̀. Why? Because you were the ones that wrote petition. It is not an action or actual action murder scene. Let me put it that way. That warrants police officers' investigation, that warrants federal government stepping in to stage or to have a case against the person. Bí tẹ́ yóò lòdò sí.
Ẹ̀yin lẹ kọ petition lọ bá wọn. So case yín náà ni Pastor Dorcas tán bá eventually tẹ́ ẹ bá lọ bá wọn tán lókè, ẹ máa lọ kóòtù. Ẹ̀yin náà lọ́n sì máa kọ versus federal government versus Ọlọ́wọ́síbí versus Dorcas Adéyínká, lọ́n sì máa gbé lọ kóòtù. Tó bá dẹ̀ yà, federal government á yọwọ́ kúrò, torí ẹ̀yin lẹ gbé wá, ẹ̀yin lẹ gbé case wá. So you are still going to present evidence tẹ́ ẹ̀ kó lẹ́yìn, ẹ sì máa lọ kó lẹ́yìn bí tẹ́ ẹ̀ ń lọ. Ìyẹn ló máa dùn jù, ìyẹn ló máa sweet jù. Ẹ̀yin aláràká jatijàti, ẹ̀yin jatijàti, ẹ̀yin smello olóòórùn, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, ẹ continue láti máa parọ́ fáwọn èèyàn.
This person stay in the middle. He's not supporting Dorcas. He's not supporting the àwọn àǹtí mi team. But he's saying that enough is enough. Any small thing, ẹ ti gbé kinní wá. Any small thing. Gbogbo yín ṣe bí ẹ sọ pé case wà ní court. And Dorcas was in that court. Wọ́n ní you take one step, Dorcas take five steps. Ẹ lè ariwo kọ́ ni music, wọ́n máa ń sọ kinní kan fún yín. Evidences dẹ̀ ni you don't have enough evidences on Dorcas. That's why you are ranting. Tó bá yẹ pé any evidence ni, you will not even. How many times ẹ rí Dorcas tó sọ anything nípa case?
God bless you.
Èèyàn tó ní evidence ni.
God bless you.
Ẹ̀yin lẹ ń pariwo.
In fact, shop kissing. God bless you, Yorùbá TV. Wọ́n ní àgbo òfìfo tẹ́ bá lọ gba ló máa dún pọ́n pọ́n pọ́n. Àgbá tó lé mi nínú tó o bá gba kò tiẹ̀ ní do anything. Ẹ̀yin lẹ́ ń ṣàwẹ́nẹ́sì. Ojoojúmọ́ ní òkè tẹ́ ìyá abẹ́jẹ́. Ẹ̀yin lẹ́ ń pariwo lójoojúmọ́. Awareness láyé ọjọ́ òun táwa ṣe dà pé bí èèyàn méjì àbí èèyàn mẹ́ta gan ni mo play. Mi ì play ẹ̀ tán gan, ó ti sú mi. Mi ì play ẹ̀ tán, I don tire. Because I said it yesterday pé ọ̀rọ̀ Ìyá Ìbejì ò ní nǹkan tá a fẹ́ máa sọ over and over and over lé lórí. Why? Because everybody ló mọ ohun tó ṣẹlẹ̀ lórí ẹ̀. A ní ìdá títún máa ṣẹlẹ̀, ẹgbẹ́ kínní wá, ẹgbẹ́ tẹ̀mẹ̀dù wá, a ní ìdẹ̀. Tí n bá kàn play ẹ̀ nígbà míì, believe you me, bóyá ó ní ó lé evidence kan àbí méjì kan tí mo fẹ́ crop out ni máa mọ̀ọ́mọ̀ gbé wá, pé ó lè kan tí mo fẹ́ play lénìí sí, ó láwọn nǹkan kan tí mo fẹ́ mú jáde tí mo fẹ́ gé kúrò ńbẹ̀. Máa play ẹ̀ lọ, màá dẹ̀ máa cut nǹkan tí mo fẹ́ cut. Most reason tẹ́ máa ṣe máa rí mi tí máa gbé láyé ọjọ́ òun wá nìyẹn. Nǹkan tí mo need ń bẹ̀ ni mo fẹ́ yọ kúrò ní tèmi, that's all. Everybody tó ń follow yín, ẹ rí i pé most of the speakers tó bá yín bẹ̀rẹ̀, gbogbo wọn ti jọwọ́ sẹ́yìn. They are not talking about Ìyá Ìbejì's case anymore. Why? Because wọ́n ti, excuse me, wọ́n ti rí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ fi ṣe. Àwọn gan ti rí nǹkan tó wà nílẹ̀ pé tí sòbí ẹ̀ bá dégbò tán, chai chai, kò ní dẹrùn. Sòbíà ti wá dé tọ́ǹsìn, ẹ wàá mẹ́họ, ẹ̀ ń sá káàkiri, ẹ̀ ń sunkún kiri lẹ́yìn tẹ́ ẹ̀ ń fọ́ fún wa pé ẹ̀yin l'evidence, lẹ́yìn tẹ́ ẹ̀yin ń gbé speaker pẹ̀lẹ́ l'evidence. Ṣó wá yẹ ká bá yín nídìí kẹ́ ẹ lọ máa sunkún kiri bí egbére, kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀ kiri bí aláìníròònú? Evidence tẹ́ wá ń parọ́ fáwọn èèyàn online, ibo ló wá wà? Ṣé màá l'evidence lọ́wọ́, màá wá lọ ní mò ń bẹ ta ni, àbí mò ń sunkún kiri fún ta ni? Màá wá di Dorcas charge mi sí kọ́ọ̀tì, inú mi á máa dùn ni. Kódà mi ní sọ nǹkan kan ìjọ yẹn báyìí, mo sọ màá gbàlùdé bẹ̀ pẹ̀lú speaker tèmi àti DVD mi àti gbogbo CD tí mo ti burn ní máa gbé débẹ̀. Tó bá ní speak, máa ní, "Excuse me, my lord, let my speaker speak for me." Ó yá, pin CD one, evidence one. Wọ́n á bá máa wọ evidence bí Dorcas ṣe pa tó ṣe yán. Àní, "Yes, I want to prove it." Kó ṣe pé ẹ wá máa sá kiri, ẹ máa múra bí alájà, ẹ sáré sá sí bọ́ọ̀sù, ẹ sáré máa mẹ́họ, ẹ máa dù káàkiri, and then you come online and be making mouth. Ara yín lẹ̀ ń ṣe. How many times lẹ rí Dorcas sọ̀rọ̀ case? Ẹni ẹlẹ́ni á kọ̀ máa wò yín, tá máa rẹ́rìn, tá máa rẹ́rìn. Ìyẹn ló ń pè ní show me the boss, show me the leader. Being a leader and being a boss is not by calling on different shows and making stupid mouths. It's about sitting aloof, sitting at the back, planning your strategical moves. Gbàgbé tó máa fún àwọn ọ̀tá ẹ̀ ń pressure burúkú bí èyí tán fún yín 2 days ago. Ara yín ò balẹ̀, yín náà mọ̀. Ẹ sá kíjokìjo, ẹ sá fọ́fọ́tì, ẹ sun ẹkún, sweat ń gbọ̀n lára yín.
Omi ń yọ lábẹ́ ayé, omi ń yọ lábẹ́ ẹ̀yìn, kò dẹrùn. Ẹ sì tún wà nínú panic mode níbẹ̀ ṣe wà yìí, torí ẹ tí mọ ibi tí nọ́kàlí yẹn ti máa tún bá yín bá jiná tù burúkú yẹn. Ẹ tí mọ ibi tó ti fẹ́ bá yín. Ìyẹn ló ń pè ní fún wọn pressure gidi. Jẹ́ kán sáré, jọ ń sáré kábàkábà. Orí tí bá ṣe di rọra jáde tó rọra sọ tán ní sọ lánàá, wọ́n dẹ̀ padà. Tuale bọ̀sẹ̀, tuale polo rocket, fún wọn pressure, kán sáré burúkú burúkú ẹ̀yin kẹ̀.
Lẹ́ ń pariwo tẹ́ ẹ̀ sunkún sábọ́ everyday. How many times ẹ rí Dorcas tó sọ anything? Let the court you the judge. But torí pé tí mo pé this your evidence is substantial, kò ní weight, wọn ò lè admit ẹ tí ẹ ní evidence.
Ọ̀ ní kankan.
Tó bá yẹ pé ẹ ní evidence ni, ẹ ní wà lórí social media kẹ́ tún máa counter ara yín.
Wọn ò ní kankan. Speaker wa, gbogbo rubbish tó láwọn ń play kiri, ẹ wá gbọ́ ìyá àbèjì rè nígbà tó sọ̀rọ̀ ń pa Jókòtádé, oníjókòtádé fẹ́ jalè. Ṣéyìn lè fẹ́ lọ proof, lè fẹ́ lọ fi proof fún wọn pé ẹ sọ pé Dorcas ló pa yín? Ẹ tí wọ́n máa gbọ́ o, nígbà tó sọ pé ó wà lọ́dọ̀ ẹ̀, ẹ wo ohun tó wọ̀, ṣaṣọ tó yẹ kí ìyá àbèjì ṣó yẹ kó wọ̀ léléyìí? Ṣé ohun tẹ́ ẹ fẹ́ lọ gbé fún wọn ní kóòtù náà nìyẹn? Kò yé mi. Àbẹ́ wa máa gbọ́ o, Dorcas sọ pé kò ní dáa fún ìyá láyà bàbá àbèjì, wọ́n ní kó go to hell. Ṣé ohun tó o fẹ́ lọ gbé fún wọn ní kóòtù bẹ́ẹ̀ tó fẹ́ fi proof nìyẹn? We are talking about murder case here, we are not talking about bàbá àbèjì, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ó yá o, nígbà tó wà mú wá sílé mi, wọ́n wá rí pósíìkì, nǹkan ti wà lára ẹ̀. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ gbé lọ, tẹ́ fẹ́ lọ fi defend ara yín ní court of law náà nìyẹn? Ẹ gbà mí o, imú sọnù mo rétè he. Ọ̀rọ̀ ti wá di Facebook versus reality báyìí. Ẹ gbà mí, abẹ́rẹ́ nǹkan tí mò ń rí ni sísọ náà bàjọ́ ọ̀rọ̀ yìí àbí mi ẹ bẹ́ẹ̀ ni o, wọn ò débi ìbẹ̀rù ni o. Abẹ́rẹ́ nǹkan tí mò ń rí ni. Ẹ máa sweat, ẹ máa sáré kàbàkàbà. The fact that that case will hold, let me tell you, it's a testimony of what? Of victory to Dorcas Adeyinka Tebamo. It shows that you guys are unfit. It shows that you guys are empty barrels. Ó ṣòpẹ́ ẹ̀ ní nǹkan kan lọ́wọ́. Tẹ bá lọ bá àwọn tó mú òye tán bá túmọ̀ ohun tó ṣẹlẹ̀ fún yín, wọ́n á sọ fún yín pé victory wèrè wo lẹ́ ń pariwo. The case has not even started at all. Eléyìí ò ń ṣe pé o gbé proof ẹ lẹ̀, Dorcas gbé proof ẹ lẹ̀, wọ́n wá dájọ́, wọ́n wá sọ yí pé o ọlọ́wọ́ síbí one. Kò tí ì sí ruling kankan, kò tí ì sí hearing kankan. Ẹ̀dẹ̀ lẹ́yìn jubilate orí burúkú. Nǹkan tí ò tẹ̀ tí bẹ̀rẹ̀ rárá, tẹ́ ń sun síwájú, ẹ̀ ń sún ọjọ́ ìyá yín, ẹ̀ ń fa yín lẹ́yìn tì síwájú pé jẹ́ kó máa lọ wájú. Àìtí rẹ̀dí àti jẹ sọ́nà báyà tó wà níbẹ̀. Tẹ́ ẹ̀ dẹ̀ sì máa jẹ, tẹ́ máa momi sí. Ẹ wá lẹ̀ ń lẹ́nu pẹ̀lẹ́ win win níbo? Ta ló ń fún yín pressure lọ́wọ́? Polo rocket ni. Ta ló ń gbé yín sáré lọ́wọ́? Polo drama ní gbàgbé. Ta ló ń jẹ́ kẹ́ ń sáré kàbàkàbà? Àdọ́kàsì ni. Ẹ bó ṣe ọ̀rẹ́ jókòó tó ń wò yín ran, ó ń rẹ́rìn-ín. Ẹ jẹ́ evidence tẹ́ ẹ níyẹn, gbogbo petition tẹ́ ẹ kọ yẹn, alẹ́ ẹ máa kọ evidence ẹ̀ sílẹ̀. Ẹ gbàgbé. Chai, mi ì tí ì fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe. Mi ì tí ì fẹ́ mọ̀, mi ì tí ì fẹ́ mọ̀. Ẹ náwó, ẹ ná, ẹ náwó yẹn, á sun yín. Ẹ gbàgbé. Bẹ́ẹ̀ ń ṣe ń sọ pé kí Dorcas máa ná yẹn, ẹ̀yin gan á ná yàtì, ẹ ná skibọ̀ nínú owó. Ẹ̀yin gan á wò pé irú wàhálà wo lélẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ná tiyín lẹ́ẹ̀ máa ná ti Ṣẹ́gun náà mọ́. Ṣẹ́yìn ò mọ wàhálà tẹ́ kóra yín síra yín? Ẹ̀yin ò mọ wàhálà tẹ́lẹ̀ ni, toró Dorcas dákẹ́ fún yín tẹ́lẹ̀. Ẹ ṣe ṣó aṣọ yín. Èyí ló yẹ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ṣó wèrè tẹ́ ń ṣe òde anywhere. Gbogbo ṣó wèrè tẹ́ ń ṣe, tẹ́ ń pè dáadáa, ọ̀kẹ́tẹ́ ọ̀kẹ́tẹ́, ẹ mọ̀ pé kò dé anywhere, torí tó bá dé anywhere ni ó yẹ kí Dorcas ti pa péèjì ẹ̀ kó tiẹ̀ má sọ̀rọ̀. Pẹ̀sẹ́ni tó rọra ń wò yín ran. Ìjọba yín bọ́ta kó ló ń fẹ́ ṣe case ìyá àbèjì àbí sọ̀rọ̀ ìyá àbèjì tó bá ṣe just to explain what happened lọ́jọ́sí. When was the last time you saw her talk about Baba Àbèjì àbí ìyá àbèjì?
Ìyẹn ló ń pè ní wisdom, ìyẹn ló ń pè ní vision. Kò ṣe pé ká máa pè sórí show, ká máa dún ẹnu. Èmi ti sọ, mo ti sọ pé ẹrù tó bá lè wò ní kó gbé sórí tó ṣe wà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìwọ gan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ìwọ gan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Kí ló ń sọ yìí? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣe just for èèyàn kan. Adé Dorcas no retreat, no surrender láwo tó bá yín dá. Alẹ́ yín gan náà sáré kábàkábà sẹ́ ẹ̀ tí wọn ò bí yín dá kẹ́ ẹ má lọ kóòtù ẹ tí tó bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ kọ́kọ́ lagídí, wọn wá yín wanted. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, yín ò ṣe má lọ síbi tẹ́ ẹ lọ níjẹta, ẹ̀yin ò ṣe má lọ. Tẹ́ ẹ débẹ̀, tẹ́ wá lọ ń múra, tẹ́ lọ ń wo bí àlàjà, tẹ́ ń dún bíi kínní. Ìyẹn gan jẹ́ kó yé yín pé kíni ó ń fún yín pressure, ó ń lé yín léré. Ẹ bẹ́ẹ̀ ṣe kúrò lẹ́kọ̀ọ́ yẹn náà, ẹ sì máa ọ Màídúgùrí yá Sambisa Forest, carry your evidence go there. Kano yá, Naija náà ló wà, carry your evidence go there. Ẹ fẹ́ la ẹ wọ night bus lè tẹ́ kó sí. Ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ nǹkan kan. Kéèyàn tó wùwo orí burúkú, èèyàn àkọ́kọ́ jókòó, á rò ó pé, ah, kí ni mo fẹ́ gbà? Kí ni nǹkan tó máa ti di kíní iyọ̀ at the end of the day? Ṣé kí n stop ní level yìí, kí n rọra sún mẹ́yìn, kí n máa lọ? Ah, ah. Ẹ̀rín yín ń pa mí. Ẹ jẹ́ máa.
You are taking one step, she's taking 15 steps. Let the woman rest. I don't understand. Ẹjọ́ ṣẹjọ́ ti parí ẹjọ́ wọn ló ti bèrè lọ́wọ́ yín sí where your daily ranting, is it awareness ní nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́tí tó ti wà ní court or monetization? Let me tell you, it's monetization, kì í ṣe awareness. Awareness ní pé òkè kí nǹkan má bàa ṣẹlẹ̀ o, ẹ jẹ́ àwa aware. Kí ní ti ṣẹlẹ̀? Okay, fine, wọ́n dẹ̀ ti gbé lọ sí court. Court dẹ̀ ti kò sẹ́jọ́ mọ́, court dẹ̀ ti gbé lọ, kò sí ọ̀rọ̀ pé kìíní kan. So it's not paining them. That is why they were doing what they were just ranting for monetization. Ìgbà tó jẹ́ pé gbogbo.
Tí ò bá tiẹ̀ ń ṣe pórí burúkú ni. You are making mouth that you want them to charge Dorcas to court for pine, and then when you get there, you don't have evidence to prove pé ó pa èèyàn. Make it make sense. Are you guys normal? The same person tẹ́ ẹ fẹ́ kí wọ́n pa yín, okay sir, the same person tẹ́ ẹ̀ ń sọ pé kán pa yín èèyàn has never been in contact with that person. Hey, gbà mí, gbà mí, take me, take me, take me. The only thing tẹ́ lè máa ṣe náà ni kẹ́ ẹ máa sunkún kiri, kẹ́ ẹ dẹ̀ máa parọ́ fáwọn tó wà lórí Facebook pé ah, àgbà máa ṣọ́ ẹ̀, máa ṣọ́ ẹ̀. Ẹ nọra, ẹ ná owó, ẹ ná time yín. A ní gbogbo owó tẹ́ ẹ fòkú ìyá àbèjì gbàlẹ̀ máa ná sẹ́, ẹ ná triple ẹ̀. Ṣe rò pé ìyá àbèjì ń bá yín ṣeré ni? Ìsìn nǹkan lẹ máa gbà pé ìyá àbèjì ò sùn lọ́rùn, ó ń dúró dìgbà tó máa ná àfi búlàlà bá ti ń jẹ́. Ẹ ná ṣégè, ẹ wò pé kí lẹ kóra yín sí. Kò wá ń ṣẹ̀yìn nìkan lẹ̀ ń ná, ẹ tún máa náwó ti Ṣẹ́gun náà mọ́, torí wọn ò bí yín dákẹ́ fi ẹ gbọ́dọ̀ máa gbé Ṣẹ́gun kiri ní bẹ́ẹ̀ ṣe ń gbé lọ yìí, tó dẹ̀ máa kó evidence sí gbogbo ohun tó sọ pátá, tó máa kólẹ̀ tí ò ní kó ẹyọ kan. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹni tí ò ríyàn rí, tí ò ní physical contact pẹ̀lẹ́ nìyẹn, tí ò l'association tó jẹ́ physical pẹ̀lẹ́ nìyẹn, the same person yẹn lẹ́ ń charge, lẹ́ fẹ́ charge pé ó murder èèyàn. So ibi tẹ́ ẹ wá yọ òpònú sí, tẹ́ ẹ fọpọlọ gbé e, ẹ wá rò pé tẹ́ ẹ bá dé kóòtù, tí jọ́ọ̀jì bá wá jókòó tó wo case yẹn, tán wá kọ sí, tẹ́ wá kọ síbẹ̀ yẹn, she died, abáàlẹ̀ ṣe máa ń parọ́ orí burúkú yẹn, she died under her care, she ṣe kinní kan kinní kan. Wọ́n wá bí pé òkè Dorcas ò, báwo lẹ́ni yìí ṣe die under your care o? Àbẹ́ ẹ̀ lérò pé jọ́ọ̀jì máa ṣe béèrè? Ẹ wá sọ fún jọ́ọ̀jì pé what happened is that she did not actually die under the care directly, but she said she was going to take care of her. She now took her to her mother's place, and 7 months after, the lady fell sick.
And she died. That is why we now say, ah, Ọlọ́run jẹ́ wà bẹ́ẹ̀ gbà yẹn o, jẹ́ ń lọ jókòó kí n lọ cover, kí n lè wá ṣe yẹ̀yẹ́ yẹn dáadáa lórí Facebook. George àwa pàtẹ́wọ́ fún yín, wá ní truly, truly, she actually alẹ́ ti mad. The main reason tẹ́ ẹ̀ ṣe lè gbé case kankan lọ sí court against the Dorcas yẹn, 'cause you guys don't have evidence. If you are now saying she is the one, bàbá ìbejì tó wá wà pẹ̀lú ìyàwó ẹ̀ títí tíyàwó ẹ̀ fi gbẹ́mìí mì nǹkan. Why are you not talking about Baba Ìbejì anymore? Why? Why is it that Baba Ìbejì is out of the blues after tẹ́jẹ́kẹ́ni ẹlẹ́ni sun ẹ̀wọ̀n 97 good days? Bàbá Ìbejì gan ẹ̀ gbé lọ fún trial bí bá ṣe ń sọ yìí. No charges against Bàbá Ìbejì tó wà pẹ̀lú ìyàwó ẹ̀ gangan gangan títí tọ́lọ́jọ́ fi mú lọ. Kò tí ì sí charges kan tẹ́lẹ̀ rí against Bàbá Ìbejì. Ẹni tó wá wà ní United Kingdom, ẹni tó wà ní United Kingdom, àbí bẹ́ẹ̀ kọ́, lẹ wá náwó gan nípò òun nìkan wá lọ béèrè ikú tó pàyà tíṣà lọ́wọ́ ẹ̀, àbí alẹ́ sick. Ìdí tẹ́ ẹ ṣe ń sá káàkiri nìyẹn. Tẹ́yìn ò bá lè sọ fáwọn tó ń gbọ́ yín, ẹ jẹ́ kèmí bá yín ṣàlàyé ẹ̀ pé ẹ ti wọ́ ga o, ẹ ti wọ wàhálà, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣera yín. Ẹ wá believe láti máa fi wèrè pọ̀ tiẹ̀, ẹ dẹ̀ fi wèrè pọ́ọ̀tì, ẹ fowó pọ́ọ̀tì, ẹ fàyè pọ́ọ̀tù, ẹ fi ilé pọ́ọ̀tù, ẹ fàsìkò pọ́ọ̀tù, ẹ máa máa pọ́ọ̀tì ẹ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run tó máa mú yín, ìyá yín tẹ́ ẹ ṣe sí kò ń sú wa, kò ń rẹwà. Ọlọ́run ò ní jẹ́ kó nǹkan tó máa máwọn bàbá àtìyá wa kó sú wọn, kò ní, Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀. Àwọn gan dúró tán, wọ́n dúró digbidigbi pé ẹnì ṣó níbẹ̀. Ṣé wá rí ẹnà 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 bàbá ńlá kú owó ọwọ́ yín, ẹ tí ì dá nǹkan mọ̀ until you all provide that evidence. Gbogbo evidence tẹ́ ẹ ti ń pariwo látijọ́ yìí, overwhelming evidence wà nílẹ̀, ẹ máa kó gbogbo ẹ̀ lọ sílé ẹjọ́. Facebook tẹ́ ẹ ti ń play ẹ̀ is rubbish and it is nonsense. Èmi ò gbọ́ rí pé jọ́ọ̀jì àwa jókòó, àwa tan live chat, á máa gbórí burúkú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. Èmi ò rò bó ṣe ń jẹ́ nìyẹn. Mi ò rò bóyá lọ́ọ̀yà tó wà ní kóòtù tó fẹ́ lọ defend yẹn wá sọ pé ó yá, go Àbíkẹ́, go live chat, jẹ́ ká máa gbọ́ bó ṣe ń sọ lọ, ó yá wá máa defend, ó yá wá máa convince. Mi ò rò bí bó ṣe ń ṣe nìyẹn. Lọ́ọ̀yà yẹn á gbé evidence tó yọrantí lẹ̀ tá a fi convince ilé ẹjọ́. Ṣọmọ pé lọ́ọ̀yà Dorcas ò dẹ̀ ní gbẹ́ni wá, àwọn náà ò dẹ̀ ní wọ́n ní gbé wọn ní wọ Puma débi tó máa máa fò, wọ́n máa make sure pé bàtà táwọn wọ̀ ó fì tilẹ̀ dáadáa láti rí overwhelming evidence tẹ́ ẹ fẹ́ gbé wá fún candidate wọn, bó dẹ̀ jẹ́ client ló máa ń pè. Àbí kò jọ? Ẹ continue rádaràda, ẹ continue láti máa defame, ẹ continue láti máa dánràn mọ́ràn, ẹ continue láti máa ṣòṣìmọ́ṣì, àbí bẹ́ẹ̀ kọ́? Now Dorcas has taken that bold step that you all refuse to take since 2024, because you knew there was kò sí point, you knew there was no evidence, you knew. All you backed on was abuse of power all along. Nígbà tọ́lọ́run wá ṣẹ́kọ́nà mọ́ yín, ẹ̀ tún wá di à ń sunkún, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ń sunkún lẹ́yìn, ẹ̀ wá ń pariwo òfò lórí social media. How beautiful, how lovely. Carry all your evidence and go and take it to court. Playing it on social media is stupid and it is rubbish. Léyìí tá a wà yìí, if you had the opportunity 2 days ago and you could not present all the nonsense you guys have been playing online, then kí ni ká pè yín? Kí ni ká pè yín? Bàbá proper mu mu, orúkọ tẹ́ ń jẹ́ nìyẹn. Mo ń gbádùn yín, speaker wa.
Gbogbo ibi tó ti ń fún wọn lówó ti block. Wọ́n ti bú mummy Rọ̀ṣúlà, wọ́n ti block wọn. Wọ́n ti bú kábíyèsí, wọ́n ti insult kábíyèsí lórí VN, wọ́n ti block wọn. So kò sówó mọ́. That is because of monetization. Orúkọ ta ló fẹ́ dáǹsì? Orúkọ ìyá ewé ò lè jáwó fún yín mọ́. Tó lè fẹ́ sọ pé ìyàwó ṣe orúkọ Dorcas nìkan ló ṣì ń feed wọn. That is why ọ̀rọ̀ rẹ́gbẹ́rẹ́gbẹ́ Dorcas ni, ọ̀rọ̀ pé ó jẹ́ patron Dorcas ni, Ọ̀rọ̀ pé ìyá àbèjì Dorcas, every day is Dorcas, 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 because there is nothing they want to do with their life anymore. Iṣẹ́ wọn ò ní. Every day is Dorcas. Kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú life wọn anymore. So if you look at it very well, it's not like it's kò ṣe pé ó súnmọ́ ó jìnnà sí. It is Dorcas that is feeding them. It's Dorcas show everywhere. Okay, tell them I give them a week for they should not do any show. Ẹni pé àǹtí mi gan ò jáde lẹ́nu ọjọ́ mẹ́ta because kò sí nǹkan tó fẹ́ sọ ọ̀rọ̀ Dorcas ni. Tí Lẹ́gbàá bá play kíní, Dorcas ni.
Dorcas ni.
Tí Straight from the Heart bá play kíní, Dorcas ni. Àǹtí mi gan ò lè jáde torí ó máa dà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lórí Dorcas, ṣé ẹ̀ níṣẹ́ ṣe ni? Wèrè iná ti ń jọ òun lẹ́sọ pé ṣe fẹ́ kó dàbí Mohbad case. Wọ́n fẹ́ fi jẹun ní àwọn we are not buying ṣe bí Mohbad àwọn tẹ̀sí ìrówó gbà lórí àwọn Dorcas yẹn lè rí nǹkan kan gbà torí this is speaker against speaker. Tẹ bá wọn pa ẹfẹ́ owó, ẹ̀yin náà wá sọ fún wa irú ikú tó pa Ọ̀ṣádáre náà. Ìbọn dáwó fún yín, ẹ̀ẹ́dẹ̀ kólẹ̀. So lórí ọ̀rọ̀ Dorcas, torí monetization, ebi ti dé. Mr. Solomon, Ọba Solomon's voice, ah, ebi ti lójú wọn fọ́. Ebi ni. You think it's easy? E no easy. No job, no work, no business, no guy man. Ọjọ́ ti dalẹ̀, òbó ti gbẹ, kò sí nǹkan kan mọ́. So what will they now do? Ẹ rí pé tìkanra tìkanra lọ tí mi fi padà wọ fracas ni. So báwo lè ṣe fẹ́ kán feed if you don't mention ọpẹ́lọpẹ́ Dorcas? Ọpẹ́lọpẹ́ Dorcas. Tí ò bá ń ṣe Dorcas ni, ebi máa ah wọn lọ tí mi á ti dùn by now. Let's continue. Another update. Èmi ká mọ̀ update fún yín o. Ẹ mọ bí tá a ti ń kọ. Everyone dey there, everyone dey there. Ah, ẹ wo pidgin kan tún lè àtìkà. Before Mesoro and Skeleto break the news of Iya Ibeji spy on social media, a spy she spearheaded through using Folusho's brother Segun to stalk Iya Ibeji. It's been over one year and Dorcas spent 8 months in Nigeria to sort out the problem and all that Basira Baseje dog around her underneath. While Suraju Baba Ibeji spent 90 days in prison. Abike spent all her time plotting, planning, and spearheading hero. An idle hand is a devil's workshop. Nǹkan tí mo sọ nìyẹn. I have not seen my sister in her place of work. Mi ò tí ì rí àǹtí mi níbi tó ti ń ṣiṣẹ́. No, never. Everybody, tẹ bá rí Dorcas bó ṣe lóyún tó yẹn, inú ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń tajà. Inú ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń jó. Àǹtí mi ò ní ṣọ́ọ̀bù, kò nílé, kò ní nǹkan kan. Àbí kó jókòó kó máa bá tèèyàn jẹ́, kó máa wá wàhálà káàkiri ni. Ìyá ewé, inú ibi tó ti ń tewé ló ti ń ṣe gbogbo ẹ̀, gbogbo wọn. Bọ̀ àǹtí mi, ó máa máa monitor nǹkan tí ò ṣe kínní, ó máa máa wá yẹn káàkiri. The super of it is that neither Mesoro nor Amalu can stop Dorcas from living her life. I've said this over and over.
Nobody.
You can't. What is paining you is that how will Dorcas be living her life? Ìyẹn gangan ni ò yé yín, because all your plan was like kán gbé kán tì mẹ́wọ̀n. Plan yẹn ò wá work, ó backfire. That is why you are always ranting. Wọ́n ní neither Mesoro nor Amalu can stop Dorcas from living her life to the fullest. She has tremendous progress, unstoppable. The last year has been amazing for her. Ìyẹn ọdún tó kọjá. No equal, successfully success in MHM voice. Why Mesoro remain Hey,
stagnant. Lójú kan.
Adagunodo, hey, mi mọ Yorùbá yẹn pé nothing worth to be seen or celebrated in her useless life.
Nothing.
Her properties was thrown into the street of Obudu over unpaid rent. Pípọ́n laṣọ, hey, pípọ́n laṣọ ológun ìkà bí àparò. Pípọ́n ni aṣọ ológun ìkà bí àparò. Ah, ìyẹn pọ̀ o. Ṣé odidi white tẹ́wu lẹ́sọ̀ pé ó ń pọ́n ìbá ìtorí Ọlọ́run?
One thing tí mo fẹ́ ká sọ kí speaker wa tó end ni pé no matter how you come out, ah, Dorcas, mo rí nílé ẹlẹ́ran Dorcas, you can never stop her from living her life. Ẹ̀yin náà ẹ wò gbogbo ariwo tẹ́ ẹ ti ń pa so far, kí ló stop? Kí ló dá dúró? Kò dá nǹkan kan dúró nu life Dorcas. Ó ń live life ẹ lọ. Oh, in fact, she lives her life like Ṣó tiẹ̀ rí yín débi tó gbọ́n tẹ́ ń sọ ṣá? Like, àwọn ìdún wo ló ń dún? Àwọn ìnúmẹ̀ wo ló ń sọ̀rọ̀? At times when I look at you all, when you start your show, máa wò pé èyí bá ti wedding yín, màá tún rẹ́rìn pé ah ah, ó ní mí kò ṣe èrè alágolo ló ṣe wá ń sínwín báyìí. Kí ló le tó yìí? Okay, tay. In fact, ẹ̀rín máa ń pa mí ni. At the end of the day, ìyẹn ò ní kí Dorcas má ṣoríire. Ìyẹn ò ní káwọn èèyàn gidi tó ń bá Dorcas road, ìyẹn ò ní kán fijọ́ kan sọ pé àwọn ò bá sọ̀rọ̀ mọ́. Kódà wọ́n tún máa ń open doors of achievement and success fún sí ni. Ìyẹn ò ní káwọn èèyàn pàtàkì pàtàkì láwùjọ, ìyẹn ò ní kán má bá sọ̀rọ̀ lójúmọ́ kan. Ìyẹn ò ní kán má ṣe business transaction papọ̀. Èèyàn ń lọ, èèyàn ń jayé orí ẹ̀, ó ń ṣoríire lọ. Ẹ̀yin dẹ̀ wá bí tẹ̀ ń wá, ẹ̀dẹ̀ ń sunkún orí burúkú, ẹ̀dẹ̀ ń pariwo láìfú ẹ̀, ẹ̀ ń pariwo. Ìmí inú yín, oore tọ́lọ́run ṣe fún ó ń wá látijọ́ ọjọ́ ìkòyí rí, ẹ̀ẹ́dẹ̀ gbajúmọ̀ títí yín. Ẹ̀ tún ń ba kájọ́, ẹ̀ ń ba ka oṣù. Ẹ̀yin tẹ́ ẹ̀ miss period rí, tẹ́ ẹ̀ mọ bó ṣe ń rí, kẹ́kọ̀ọ́ tí ẹ̀ miss ẹ̀ rí, kẹsáré lọ ra pregnancy test. Mi ò rò pé ó ṣẹlẹ̀ fún yín rí. Ẹ̀ ń bẹ́ lòmíì ka ìgbà tó máa já lòdù. No be wèrè be that? No be wèrè be that? Tí ó bá tẹ́ ń ṣe pé in fact, narration kan wà tán tiẹ̀ máa ń sọ tó máa ń pa mí lẹ́rìn. Mi mọ wèrè tó gbé narration wèrè yẹn lẹ̀. Èèyàn wà ní UK, ẹ wá ló fẹ́ lọ gbé ọmọ Nàìjíríà. Make it make sense now. Ṣé wọ́n ṣe pè fún yín ni? So ní UK nsìn, kò sí ọmọ tí Dorcas lè mú bẹ́ẹ̀. Kó bá tẹ̀ pé tiẹ̀ fẹ́ adopt ni, wọ́n sọ fún yín pé kò sáwọn ilé tó ti lè adopt àwọn ọmọ gidi, àwọn ọmọ tó sọ yìí tó lè gbé. Ká tiẹ̀ wá sọ pé tiẹ̀ wá fẹ́ adopt, so kò lè rówó gbé ẹni tó fẹ́ gbé wá, kò lè gbé wá sí UK kó wá bí. Àwa waste owó ẹ̀, àpadà sí Nàìjíríà lọ gbé ọmọ wá. Ẹ kò gbọ́rọ̀ burúkú lẹ̀, ẹ kò bẹ̀rẹ̀ játijàti. Àwọn èèyàn á dẹ̀ máa gbà á lọ́wọ́ yín. Má dẹ̀ wo comment àwọn míì, má wò pé má lọ wo ojú wọn, má rí pé àwọn ọ̀yà ìmí gan, máa rí àlò jáàbù, máa ní á ti mọ̀ yín, àwọn oníjàbù náà. Ìmí máa wọ ẹlòmíì báyìí, máa wo gbogbo tó kọ síbẹ̀, nurse at Oklahoma, máa rò pé ẹ̀ẹ́ ọpọlọ tí yín wá dà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nọ́ọ̀sì, wọ́n dẹ̀ ń fún yín lámbà, yín náà dẹ̀ ń accept lámbà. Ọpọlọ yín dà nínú gbogbo tó ń sọ yìí? Ẹ dẹ̀ máa ráwọn abunú kan, wọ́n ti believe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá pàdé wọn níta, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ní lóòótọ́ lóòótọ́ ni o, ó fẹ́ lọ gbọ́mọ ní o lóòótọ́. Máa wò pé ah ah, wọ́n máa argue. Tí ò bá wá rí bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ padà wá sọ fún yín pé kò rí bẹ́ẹ̀? Ìyẹn ti lọ nìyẹn, wọn ò ní sọ̀rọ̀ kan mọ́. Wọ́n á tún move to the next one. Ẹ̀yin náà dẹ̀ ní bí wọ́n pèsè bẹ́ẹ̀ sọ pé ó fẹ́ lọ gbọ́mọ Nàìjíríà ní kó máa gbọ́mọ Nàìjíríà. Ẹ̀yin náà ní bí wọ́n question, ẹ̀yin náà ti gbà sí wọn lọ́wọ́, ẹ ti move to the next one. Ẹ wo gbogbo àwọn speaker tá a mọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ fracas, tọ́jọ́ ń ṣe fracas, everybody inú wọn ti wá nǹkan tó tangible ṣe. Look at Sister Buki. Sister Buki was never in fracas, at least, right? But she's a speaker online. Look at her. Ìjọ ò lọ ṣe kinní síta tán, show school and everything tó ń lọ, àǹtí yẹn ń progress. Look at Star Girl. Ìjọ òní Star Girl ti wá sí online tán, ti wá láwọn ṣe show, but wọ́n keep show, wọ́n keep page wọn alive, wọ́n fi nice comment, content gidi sí. Àǹtí aláǹtí ń ṣayé ẹ̀ lọ nìyẹn. Ó ṣeé ṣe káàntì yẹn gan ti marry, kó ti bóyá kọ́lọ́ ń bá wa gbà fún ọ, bóyá àǹtí aláǹtí gan ti lóyún, bó tiẹ̀ ti bímọ bẹ́ẹ̀ yẹn, ta ló mọ̀? Tó rọra lógọ̀ sílé ọkọ ẹ̀, tó ra ń gbádùn ilé ayé ẹ̀, ta ló mọ̀? She kept her things private. Àbí bẹ́ẹ̀ kọ́? Láì bá ra àwọn speakers yẹn, oníkálukú ti progress, ó ti develop. Look at DKY. Jọ́ òní DKY ń ṣe show gbẹ̀yìn. Ẹni ẹlẹ́ni ti progress, ó ti kọ́lé Naija, ó ti wá nǹkan pé oníkálukú l'antecedent burúkú wọ́n filẹ̀, but every day oníkálukú ń progress. Look at Dorcas Adeyinka herself. She's into her empowerment full time. A lot of people ló ń jẹ àǹfààní right, left and center. Ẹ wo aláboyún tí wọ́n help, ẹ wo ẹni tó bímọ, ẹ wo gba àwọn èèyàn tó ti develop, tán ní ṣọ́ọ̀bù ara wọn, ẹ wo àwọn ọmọléèwé tán ti sanwó school fún, tán ti jẹ lára Dorcas Adéyínká. Ẹ wo Mama Esabod yóníyà, ẹ wọ́n sì ń ṣiṣẹ́ náà bẹ́ẹ̀. Wá rí, wọ́n á ṣàwọn kan lẹ́ empowerment, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á tún travel lọ, wọ́n á enjoy life wọn. The only person tó stagnant lórí Facebook tẹ everybody mọ̀ The only team tó jẹ́ the same thing tá a ti mọ̀ wọ́n pẹ̀lú ẹ̀, òun náà lọ ṣì ń sọ. It's still the same Malu team. Now ask yourself, ṣára yín lẹ̀ ń ṣe àbẹ́lòmí? Àwọn tẹ́ ń bú, everybody tí wọ́n ti move up. Dorcas tẹ́ ń yọ ẹnu sí, kò tiẹ̀ rí yín láti bíbá ẹ lọ́bẹ̀ yẹn, kò rí yín nínú gbogbo ẹ̀yin náà. Àwọn team yín tẹ́ ń bu, ara ẹni tí òbí kan rí, àfihàn yín o, àfi ń gbọ́ lọ́hùn ga ni. Nínú team yín tẹ́ ń bu, alẹ́ ni tí ò sí ní ọkọ bíi tèmi báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Àfihàn yín o, àfi ń gborúkọ lọ́hùn ga. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, ẹni tẹ́ ń bú, ó ti má rí ọ̀tọ̀ lẹ́ni ó ṣe marriage ẹ̀ mọ̀. Bàbá ńlá kú yín, ṣó yẹ kán gbé marriage wá bá yín online? Kẹ́ni ẹlẹ́ni wá polongo marriage, kẹbẹ̀ sí ní sorí burúkú sọ́kọ wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní send orí burúkú sọ́kọ wọn káàkiri. Ẹni ẹlẹ́ni ya keep ẹ̀ private. Tó bá ń sọ̀rọ̀ rẹ́gbẹ́rẹ́gbẹ́ ṣe tiẹ̀ fẹ́ mọ̀ ni. Ọ̀rẹ́ ń gbádùn ayé ẹ̀ jẹ́rẹ́jẹ́, ọ̀yà ń wà ká gbádùn ara wọn pẹ̀lú ọkọ wọn bẹ̀, kò sẹ́jọ́, kò sí wàhálà. Nínú yín tẹ́ ń sọ̀kò, tẹ́ ń bú èbú, ẹ̀ máa rí kan fẹ́ ẹ̀ tí ẹ̀ fẹ́ kan rí, ká tó wá sọ pé tí ẹ̀ fẹ́ fẹ́ lòmíì. Ẹ̀ tí ní ẹ̀ sínú ilé ọkọ kan rí, ká tó wá sọ pé ìjà ṣẹlẹ̀, ẹ̀ move sọ́dọ̀ ẹlòmíì o. Ẹ̀ ní rántí yín tí Dorcas lè fẹ́ ranjú mọ́, àbí? Èmi inú yẹn ẹyọ kan ló wà lọ́wọ́ ẹ̀ látijọ́ ọjọ́ ìtọ́lọ́run bá falùbáríkà sí, tó ń wà mí ìtọ́lọ́run ò fún. Ẹ wá rẹ́ni ẹlẹ́ni after 18 years tọ́lọ́run dá lóhùn, kàkà kẹ́ rọra dákẹ́ ara yín, kẹ́ ẹ máa ṣàdúrà, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní bá wọn bù. Ká má tẹ̀ wá sọ àwọn sisi tí ò tiẹ̀ tí ì lọ́kọ, ìmíì tí ò tí ì mọ̀rú ọkùnrin, bóyá ẹni tó máa máa lù nílùkulù ló máa eventually fẹ́. Ẹ̀yin náà wá máa comment orí burúkú, ẹ̀ máa bú èbú òfò. Máa wo post ẹlòmíì, máa lọ wo comment, máa wo ojú ẹ̀ báyìí. Tẹ bá rí báyìí, University of Ìlọrin, máa wò pé well done. Ẹ̀rí gẹ́ àwọn míì bẹ gbogbo ṣòṣòbò wá ti ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ síta, máa wò pé well done. Ẹnu ẹ̀nìwọ́ náà wà yẹn, ẹnu ẹ̀nìwọ́ náà wà yẹn, continue. A máa bu ẹlòmíì ẹ̀ wá lọ wo oríṣiríṣi ìdí àtọ́yàn lórí Telegram ẹ̀ ń ṣe èrè. Ìwọ tó ń búyàn lọ́la, kí ló fún ẹ? Ebi kan ní story ke pọ́fì àbí ke pùfí àbí kí lorúkọ wèrè tó wà ní TikTok, tá lọ toast àwọn ọmọ ọlọ́mọ, tá lọ Nàìjíríà, tá lọ sínú ilé àbẹ́yàn afẹ́ bọ́kùnrin sùn nínú yàrá ń sìn, ẹ̀rù á tún máa bà á, tá tún mú wọn wọnú yàrá tó dẹ̀ jẹ́ pé glasses ẹ̀ ló fi ń record wọn. Ibi táwọn ọkùnrin míì ya wèrè dé nísìn. Kí ló fún ẹ l'assurance, ìwọ tó ń bú èbú òfò? Kí ló fún ẹ l'assurance pé wo ò lè fall lóru victim bọ̀bọ̀ yẹn? Àbí ṣé èèyàn awọ́kùnrin lọ lẹ́sìn, á ní go inside the bedroom, èèyàn á tún máa bẹ̀rù pé kámẹ́rà wà ń bẹ̀ níbi tí ilé ayé ń sọ ń sìn, ká tó wá sọ pé òkè àjọṣe camera down, tàdẹ̀jọ trust ara wa, tó dẹ̀ jẹ́ pé bó ṣe ń kámẹ́rà ló ń record gbogbo punani mi, wàá tún wá send díẹ̀ pé ó yá, mo fẹ́ blackmail yẹ, gbogbo owó tí mo fún ẹ bá ń gbé. Kò sẹ́ni tí ò lè fall victim. Okay, bó o ṣe camera down, àbí bẹ́ẹ̀ kọ́, camera inside the house ńkọ́? Mo ṣe ń tún sọ, who go go in boyfriend house tó máa detect ṣe camera wà níbí káàkiri? Ta ni? Ẹlòmíì bó ṣe ń wọlé gan, á ti bọ́ṣọ sí bedroom gan tó lọ kíra mọ́lẹ̀ ní yàrá. Ṣó máa wá mọ̀ pé camera wà everywhere, tó dẹ̀ ní camera gbogbo ara ẹ̀ lọ? Anybody ló lè fall victim níbi táyé ń lọ yìí. Inú toilet gan, wọ́n ń fi kámẹ́rà sí nísìn. Inú toilet wọ́n ń fi kámẹ́rà sí, tí wọ́n á record ọmọbìnrin ní òun, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe rubbish pẹ̀lú ẹ̀. Kódà àwọn obìnrin náà ti jágbọ́n kínní yẹn. Àwọn ọkùnrin tó dẹ̀ wà outside the country ló máa ń target jù. Wọ́n á ti record, ó yọ gbòòlà báyìí, wọ́n á record ẹ̀ ní tí ẹ bá gbogbo owó tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa kólẹ̀ fún wọn. Ilé ayé ti dìdàkudà. Máa wọ ẹlòmíì bíi pé ọ tíyín náà máa tó yọ, tíyín náà máa tó yọ. Ẹ continue kẹ́ máa búyàn anyhow rádaràda, láì ṣe pé ẹ mọ kúlẹ̀kúlẹ̀ ń tó ṣẹlẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá ń stalk ẹ̀ tó. Mo ṣe ń tún sọ, ṣé yẹn ní kí Dorcas má gòkè àgbà? God bless our royal father, Ológùdọ̀ of Ogudu land. Look at that lovely letter tí wọ́n gbé, kí tẹ̀ lórúkọ nǹkan náà, jẹ́ kí wọ́n wá jáde, tí wọ́n fi kí Dorcas Adéyínká. A very good kínní pé thank you, ó ṣe tó o gbé Ògùdù land lárugẹ. Ìyẹn ló ń pè lọ́mọ ológo, Ọmọ ọlọ́lá, ọmọ aláyọ̀, ọmọ tó kẹ́sẹ̀ wọnú àdúgbò, tó kẹ́sẹ̀ wọnú community tí gbogbo ẹ̀ dẹ̀ lárinrin against ọ̀rọ̀ orí burúkú tẹ̀yìn ń sọ online. Ibikíbi tó bá dé, ó máa da gbogbo ẹ̀rú. Ìwọ wí, ìwọ sọ. Àwọn tó súnmọ́ Dorcas tọ́jọ́ ń dòwò pọ̀, wọ́n mọ̀ pé àṣejèrè, àṣeyọrí òun làwọn bá ń bẹ̀. Òun ló ṣe jẹ́ pé kò sí bó o ṣe lè bẹ́ẹ̀ ṣe lè lẹ́ẹ̀tì ẹtì narrative orí burúkú dé ọ̀dọ̀ wọn, wọ́n máa ń ta yín dànù ní pé àwọn wèrè wo ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n máa ń ta yín dànù ní pé ṣé Dorcas kan náà tajọ́ ń dòwò pọ̀ lẹ́ ń sọ, àbí wèrè tẹ, àbí wèrè yín ò lọ́pọlọ ni. Abẹ́ ríran ọjọ́ kìíní àná tó fẹ́ joyè, ẹ bẹ̀rẹ̀ sí ní send orí burúkú sí bàbá yẹn. Ibẹ̀ ni bàbá ti mọ̀ páláyé bàjẹ́ gan lẹ́yìn gan fúnra yín. Ní bàbá ti mọ̀ pé bàbá wèrè gan lẹ́yìn gan fúnra yín tẹ̀ ń send òfò. Àtijọ́ tó gùdù ti wà ń bẹ̀, èwo nínú yín, èwo nínú ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tẹ̀ ń send orí burúkú, èwo nínú yín ló wá bá wọn ló láwọn fẹ́ ṣe nǹkan gidi sí community? Kò sí. Wọ́n wá fèèyàn joyè tán, ó wá lókè, "We're going to do this." Ó dẹ̀ ṣe tó yọrantí, ó múnú àwọn community dùn. Olórí burúkú yín wálẹ̀ ń send fọ́tò kiri. Ẹ má gbà láyè, ẹ má gbà láyè, ẹ má gbà láyè. Bàbá ya lé yín dànù pé kò ní dáa fún yín, kó ṣì lọ. Ó tì yín dànù pé ta ló làwọn ọmọ àkẹ́, àwọn ọmọ àdánù tó ń pè mí, tó ń send orí burúkú sí mi. Orí yín fọ́. Ó tún fèpè sí yín gan pé ẹ̀ ní bọ́nú ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa máa ṣe jálá gbọ̀n kiri nìyẹn. Èpè burúkú lọ́ fi sìn yín pé ta ló làwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́, àwọn ọmọ òṣì tí ìyá wọn ti forí kó skíbọ̀ yìí. The same thing tẹ́ lọ ṣe lónítẹ̀tìkù náà nìyẹn. Ìyẹn tó ló owó dé ọ̀fọ̀ talent, kò sí ní tẹ́ ẹ̀ send tán. Bàbá wa, àwọn náà sún ṣòkòtò pé bó làwọn ọmọ ọ̀ràn kíran ti ń bọ̀. Táwọn bá rọ́mọ ológo, àwọn dàmọ̀. Táwọn bá rọ́mọ aláyọ̀, àwọn dàmọ̀. Táwọn bá rọ́mọ tó jojú ń gbèsè, àwọn dàmọ̀. Kò ń ṣe bàbá ńlá kun yín ló máa ṣàlàyé ẹni táwọn máa ṣe kíni, táwọn máa mú gẹ́gẹ́ bí ọmọ mọ́ra. Bàbá ní ẹ kórí burúkú sọ̀hún. Kò sí ohun tẹ́ ẹ̀ send sí bàbá náà tán. Èpè ni bàbá yẹn fi dá yín lóhùn padà. Púpọ̀ nínú yín lẹ ti gba ègún burúkú sórí lórí pé ẹ ṣáà ń wá kí Dorcas ṣubú. Púpọ̀ nínú yín làwọn ọmọ ọmọ ìrandíran ọmọ yín ti gbé ègún burúkú sórí ẹ̀ẹ́dẹ́ mọ́. Níbi tẹ́ ẹ ti ń type òfò, tẹ́ ẹ ti ń call òfò, bọ́ ṣe ń pe ẹ̀ ló tẹ̀ ń jábọ́, wọ́n dẹ̀ ń gbé, wọ́n dẹ̀ ń ṣí calabash fún yín, ẹ̀ dẹ̀ ń sọ báyìí, wọ́n dẹ̀ ń là, wọ́n dẹ̀ ń fa àwọn àṣẹ yẹn tẹ̀ fún yín pé ẹni tó ń sọ̀rọ̀ yorí burúkú bá ẹ, òṣì bá ẹ. Wọ́n dẹ̀ ń fún yín lórí fóònù bẹ́ẹ̀ dẹ̀ mọ̀. Ìmí inú yín call títí gan wọ́n boss lady lẹ call sí níbi nínú yín. Ibi tẹ́ ẹ call orí burúkú dé tẹ́lẹ̀, send dé. Dorcas Adéyínká fúnra ẹ̀ ń gbọ́ gbogbo orí burúkú tẹ̀ ń sọ, ó dẹ̀ ń rẹ́rìn, ó ń wo nọ́mbà yín, ó dẹ̀ ń rẹ́rìn. Ó mo ṣe ń sọ pé mi ò mọrú inú gidi tọ́lọ́run fún Dorcas. Honestly, tó bá jẹ́yàn bíi tèmi, ah, ẹni yẹn ò ní lọ, máa wá, máa wá gbogbo ohun tó sọ yẹn pátá sọ wájú mi lójú ara yín, ẹ máa fi òpin ẹ̀ ti lọ. Ah, wọ́n ti pè, wọ́n ti sọ gbogbo ohun tẹ́ ẹ dẹ̀ sọ gálá, everybody wà ń bẹ̀ tẹ́ dẹ̀ ń sọ. Èyí tó ga yín gan ṣe gbogbo everybody wọ́n tẹ́ fádà kan gbọ́ gbogbo rubbish náà kàn rẹ́rìn ni pé ta lélẹ́yìí. Òun lẹ ṣe rí i pé wọn ò lè fi Dorcas ṣeré níbikíbi tó bá wọ̀ sí. Wọn ò lè fi ṣeré láyé. Kò sí ní tẹ́ ẹ lè sọ ń pa ẹ̀. Ẹ̀ sùwọ́sùwọ́ bí kò sí ní tẹ́ ẹ lè sọ, ẹ kàn ń waste saliva yẹn ni. Kò sí, àfi èyí tí Dorcas bá sọ pé òun ò relate pẹ̀lú gangan, tó bá sọ pé mi ò associate pẹ̀lú wọn. Àmọ́ tó bá ní "Yes, I want to associate with this person," wọ́n rí pọ́n gba yín ò tó bẹ́ẹ̀ láti lé kúrò ńbẹ̀ yẹn. Kàkà kí wọ́n lé kúrò, ẹ̀yin gangan ló máa yọ ẹsẹ̀ yín kúrò ńbẹ̀. Tó bá jẹ́ pé ẹ ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n á yọ yín kúrò ńbẹ̀ ni pé kò jọ. Tó o bá ti dúró jẹ́kẹ́lẹ́ mú kẹ́ ẹ̀, ìwọ gangan ni kó o raise to power bọ́ síta. Jẹ́ kọ́ ọmọ aláyọ̀, jẹ́ kọ́ ọmọ ológo wọlé, jẹ́ ká experience new dawn. Àtijọ́ tó o ti wà ń bẹ̀, kí ló ṣe gan? Kò sí, kò sí rárá. Kò yé yín. Ẹ continue orí burúkú tẹ́ wáyé yín wá ṣe. Ẹ continue.
Ẹ continue orí.
Tẹ́rù mà ní material, tẹ́rù mà ní. I mean, focus on your focus. Focus on your focus. Ẹ má sọ pé kí gẹ́ ẹ má live life ẹ. Ẹ jẹ́ ó live life ẹ.
Kò tẹ̀ sẹ́ni tó lè jẹ́.
It's her life. Ẹ ti gbé lọ sí court, case wà ní court, kò sí nǹkan kan tó rí mú bọ̀ ńbẹ̀. Wọ́n dẹ̀ fọmọ ọlọ́mọ ọlẹ̀ wọn ni kó máa lọ. Ẹ kí lè wá fẹ́ ṣe fẹ́ pa everything. Ó lóyún o, ẹ complain. Ó bímọ, ẹ complain. Ó ṣe léyìí, ẹ complain. Ó ṣe party o, ẹ jàpá. Ó gbẹ́ ẹgbẹ́ ẹ jọ. I mean, it's becoming unbearable. I swear to God Almighty. This is not dragging. It's becoming unbearable. Anytime we open your show, kò wá sí nǹkan tẹ́ ń ṣe mọ́. Dorcas ni. Let us bring the atrocity of Dorcas. About the ṣe máa ń kó yìí.
Àwọn atrocity.
Kò sí nǹkan tẹ́ ń ṣe mọ́. Dorcas ni.
Atrocity mélòó náà fẹ́ kó wá tó fẹ́ fi compare tàbí kẹ́ lórí ìkànnì? Kò tíì sí. Atrocity sí Dorcas mélòó náà fẹ́ kó wá? Ó ṣe show, ó ṣe show, yẹ ṣé Dorcas nìkan ló máa kọ́ ṣe show fẹ́yàn ni? Ṣé Dorcas nìkan ló máa kọ́ tẹ live chat tó máa ṣe show fẹ́yàn? The majority of the speakers have done worse, worse things. Lórí ìkànnì yìí, Dorcas ò gbé ó èèyàn jáde rí kó máa fi flaunt ẹ̀. Èyí táwọn ń ṣe inú team títí wọn. So what are we talking about? Everybody ló ní fair share títí ẹ̀. Kò sẹ́ni tó máa bọ́ta tó máa lóhùn innocent. So coming out to tell us atrocity, atrocity, tá a bá ní ẹnu ẹgbẹ́ atrocity Dorcas jáde, jẹ́ káà náà gbá atrocity tìyín náà bọ́ta, káwọ́ ẹni tó máa dùn jù. Lẹ́ẹ̀wá máa wá ẹni tó wà lábẹ́ kinní kan káàkiri. Tó bá jù fún yín tẹ́ ẹ̀ bá like ẹ̀. Ẹgbẹ́ atrocity tẹ́ fẹ́ gbé síta, ẹ jẹ́ káwa náà gbé tiyín náà bóde. Ẹ jẹ́ ká máa play ẹ̀ káwọn panelist máa fetí gbọ́. Kọ́ wá sọ pé èèyàn kan ló crazy jù. Kọ́ wá sọ pé èèyàn kan ló ṣe kí ló crazy, ló ràsì jù. Oníkálukú ló láti accident ẹ̀ lórí ìkànnì. Tó bá tó time, tó bá dé stage kan, oníkálukú á ṣe kí ni, èèyàn á jọ̀wọ́ gbogbo ẹ̀ dànù. Èèyàn á jọ̀wọ́ gbogbo ẹ̀ dànù. Gbogbo àwọn tó active, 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 look, all of them are not, I mean, kó ṣe pé bí àmọ̀ gbẹ anybody mọ́ra. Look at Sister Buki, ọjọ́ Sister Buki ó ti gbé ọ̀tọ̀ nìkan tó ń ṣe lórí page wọn gọ́nsìn. Ìjọ wọn ti gbé jáde tẹ̀lẹ̀. Wọ́n ti progress. Star Girl, wọ́n ti progress. A lot of people are not coming online the way they used to. Gbogbo ìgbà yẹn wọ́n ti wá nǹkan míì ṣe. Dó gbogbo nǹkan tó ń fi sílẹ̀ kò lè tán láéláé, but at least tẹ bá ṣe rí wọn ṣe máa gbà ó mà tójọ́ mẹ́ta. Wọ́n á sọ fún yín pé wo àwọn ọ̀rẹ́ yóò gba àwọn yẹn jàre, àwọn tí ń ṣe nǹkan míì tiwọn. Ẹ̀yin yìí kan náà lẹ ṣì dúró síbi èbúté tẹ́ ẹ jókòó sí yẹn náà lẹ ṣì wà. Move forward. Do positive things on your platform. Ẹ yóò ranjú mọ́ life ẹlòmíì. Ẹ fi Dorcas sílẹ̀, jẹ́ kó ṣe ilé ayé ẹ̀. Àmọ́ lórí Auto Strada tájọ wà yìí, ẹ kẹ́ evidence yín lọ court. Kò sí àyè màgòmágó, kò sí àyè trying to cover up things, kò sí àyè continue to láti máa continue láti máa parọ́ online tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn ẹ máa sáré kíjokìjo, ẹ máa bẹ̀bẹ̀ kiri, ẹ máa sunkún kiri. Kò sáyè gbogbo yẹn mọ́. Kò sáyè gbogbo yẹn mọ́. Kódà bó jẹ́ abẹ́ gan lèèyàn fi ń ṣe kiri ń sìn, wọ́n á fẹ́ wò á fẹ́ lálé Ìtókó sí. Torí ńgbà tó débi jọ̀ọ́n ọ̀hún jọ̀ọ́n ọ̀jọ̀kùn jọ̀ọ́n eléyìí gan jọ̀ọ́n tọ̀tún yìí jọ̀ọ́n, á wò pé kí ló dé báyìí, ṣé mi ò wá dáràn? Àmọ́ pé ẹ̀ ní ṣe case yẹn, ẹ ń parọ́ fúnra yín. Ẹ jẹ́ parí speaker yìí ká máa lọ.
It's becoming unbearable. Ṣé rí bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ ẹ ó ti tó ṣe fẹ́ sọ Dorcas di justice for Mohbad ni? What other show? Tell us, which other show are you doing?
Kò sí o.
Kí ni the other shows tẹ́ ẹ̀ ṣe?
Kò sí.
Nǹkan tá tẹ̀ fẹ́ mọ̀ nìyẹn pé ah, ok, nǹkan báyìí la tún ṣe, kò sí.
Kò sí.
Update 25 in a day. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Dorcas ni.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin rí justice gbà lẹ́yìn update lẹ́ẹ̀mẹjọ lójúmọ́.
Ó sú wa o.
Ẹ jẹ́ àkà síwájú. Everyone date a okay, òun náà ni. Àti kàyẹn náà tẹ́lẹ̀. Wọ́n ní an idle man, idle hand is the devil's workshop. So nǹkan tèmi fẹ́ sọ fún yín, àti kà á tán. Ẹ lọ sórí aṣẹ́wó tó re Libya, ẹ máa rí update tó ń update fún yín lóríṣiríṣi àti comment àwọn èèyàn. You people should know that at this point, it's not nice.
It doesn't even look well. It doesn't even look like, ah, kíní o, ah, bó ṣe rí leléyìí o, you are speaking the truth. It's looking like, ah, you are just desperate to bring somebody down. It's the truth. Gbogbo okay, ẹ ti kúrò lórí case, ẹ ti gbé lọ sí court, ẹ tún padà sórí case. Like, what are you trying to get? Èmi ò ní ìdá àti drag yín o. Àwọn tó ń ṣiṣẹ́ yín, ẹ mọ̀ pé they no dey sleep, wọ́n sùn, wọ́n ń kó fún yín dáadáa ni. Ẹ̀yin lẹ dẹ̀ tọ́nà wọ́rọ̀. I swear, ẹ̀yin lẹ tọ́nà wọ́rọ̀. So ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe.
Okay.
I've been steaming my clothes for years because
So that's it about tí speaker wa tó ń fún wa lórí èyí tí a gbé wá. Kudos to the fantastic speaker. Thank you. Thank you for letting me share your stuff. So, oh, which one is this? Mesoro team no get any evidence against Dorcas. Really? Let me see. That's how many minutes? Mo ń bọ̀. Ẹ jẹ́ bá yín náà gà sílé náà. Ẹ jẹ́ gbọ́. Kó tó dìgbà yẹn, mo sọ pé gbogbo wa láti rí. Ẹ jọ̀ọ́, how many minutes ni mo lò? One hour ni mo fẹ́ lò. Ṣé 30 minutes nìkan ni mo ṣì lò ṣá? Hmm? Yorùbá TV, ṣé 30 minutes ni mo ṣì rò? Mo sọ pé gbogbo wa láti rí ẹ. Odosians, please, ẹ jẹ́ kí a share, ẹ jẹ́ ká share appreciation letter láti bàbá wa Ògùdù of Ológùdù of Ògùdù Ládì yìí lórí page Boss Stage. Ẹ jẹ́ ká share ẹ̀ dáadáa. A share ẹ̀ tó, ẹ jẹ́ ká share ẹ̀ kó wọ̀ gbòòrò lọ seriously. Okay, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share ẹ̀ kó wọ̀ gbòòrò lọ bàjẹ́ bàjẹ́. Ẹ̀ kàn rí i pé yes, nǹkan ayọ̀ làwa ń ṣe nínú ibi táwa ti gba chieftaincy title. Àwọn ò gba chieftaincy title lórí òfo, a gba chieftaincy title lórí òdo. Ibikíbi tí àwa gbẹ́sẹ̀ sí, ayọ̀ àti ìdùnnú òun làwa gbé débẹ̀. Ayọ̀ má lè gbàgbé, oore má lè sọ tán, òun lọ́lọ́run gba ọwọ́ wa fi ṣe àrà fún wọn ní ibi tá a ti gba chieftaincy title. Bẹ́ẹ̀ ni òun lè ṣe rí i pé kò sí ni wọ́n máa kan sára sí wa pé ó ṣe okú ọmọ ẹni í ṣe, okú ọmọ alálùbáríkà ṣe. Gbogbo wa láti rí i. Council of Chiefs, Ogudu Community. Bẹ́ẹ̀ ni, Chief Mrs. Dorcas Adeyinka Ọ̀túnyèyí Oge of Ogudu Land, appreciation for your generous support towards Ogudu Day celebration. Àwọn ayọ̀ àti nǹkan mèremère tá a máa máa ṣe ń bẹ̀ náà nìyẹn. A sì máa ṣe oríṣiríṣi. Òun ni wọ́n fi ránṣẹ́ sí wa pé wọ́n fi ṣe thank you ni pé a dúró tán, a dúró tán. Gbogbo nǹkan fi ń ṣe àṣà lógùdù pátá la gbé lárugẹ as per oyè tá a jẹ. And that is what we need. That is what we need. Gbogbo wa, ẹ jẹ́ ká send, ẹ jẹ́ ká share appreciation yẹn, ẹ jẹ́ ká send ẹ, ká send ẹ, àbí ká share ẹ jàre kó wọ̀ gbòòrò lọ. A share ẹ dáadáa, ẹ jọ̀ọ́. We didn't share it well. We didn't share it well. I don't know how many minutes mo ti lò ní tó máa lọ. Hey, it's close to 2 hours. Ẹ jẹ́ ká gbọ́ speaker wa yìí ká tó máa lọ.
Èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. This is just a quick one. Mo rí update kan from Sister Hadi Hadi.
Ah!
Hadi Hadi Extra.
Sister yìí wà lórí péèjì mi, ẹ gbà mí o.
And
Orí péèjì mi Yorùbá.
mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa ẹ̀.
Orí péèjì mi la jọ wà.
You claim to have all the evidences that show that Dorcas ìyẹn she pai Ìyá Ìbejì.
That was today. That was today.
Yet you could not present just one when you had the chance to.
That was today's update. Oh my God.
No be empty barrel una be. At least your people now understand your silly lies. Ẹ kú òṣì àti orí burúkú. If you remember very well, way before I drag Mesoro on this social media, you should know that I said something concerning this.
That tẹ bá rántí, ẹ̀yin tẹ́ ti ń follow me for a long time, I said it wípé there is no evidence, even kọ́rọ̀ yẹn tó dé court ni.
Bukky Fabrics, how are you, sis? How you doing, ma?
There is no evidence that Dorcas pa Ìyá Ìbejì. I keep saying it.
Tell them o.
Ẹ̀yin tẹ́ bá rántí dáadáa. Mo ní bọ̀ wọ́n lè mú fún kíni, fún neglect.
Ẹ sọ fún wọn.
Mo ní but kò sí evidence wípé ó pa Ìyá Ìbejì. Kí ni mo mean by that?
Wọn tiẹ̀ Wọn ò lè mú fún neglect kan, sis.
Wípé
There is nothing like neglect here. Neglect will come in if Iya Ibeji was still under the custody. She is not under our custody anymore. Don't forget that. And it's not as if nobody was aware. Our mother was aware. Olowo Shibi herself was aware. So when we want to talk about neglect, neglect comes in if the person is still under your care or under your watchword, under your watch list. That is when neglect will now say it comes in. Because you have to prove that that person is still under the person's custody. And the person yẹn wá wúra lajúlẹ̀ títí tí nǹkan fi ṣe nìyẹn. Ìyẹn ló ń pè ní that person ó neglect ẹni yẹn under your care. Eléyìí, there is nothing like neglect in this case. She has left Dorcas Adeyinka's custody 7 months after, 6 or 7 months after tí nǹkan tó ṣẹlẹ̀ sí tó ṣe. So there is nothing like neglect. In fact, in an advanced country, wọn ò tiẹ̀ lè investigate anything kan investigate ẹ̀ lọ́dọ̀ Dorcas. Tó bá tiẹ̀ máa sọ pé wọ́n fẹ́ béèrè question, it will be question on when she and the question they will be posting will be when she was under your care, when she was under your care. It will not be like a past tense, not from Mama sọ̀rọ̀ nsìn. Not that she is still under your care or, oh, she is here, what happened? No. It will be when she was under your care. Then they will ask the question tó fẹ́ béèrè. And then we will also answer them with past tense. She was when she was with us, when she was with us, but now she has left. It is out. Everything, the responsibility is not on us anymore. Ó ti bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Ó ti kúrò lọ́dọ̀ wa. It's just like when you take your dad, your mom to a care home. In as much as your dad and mom is still under that care home, if anything happens to your mom or dad, they will question the care home. The moment tí your mom or dad bá ti kúrò ní care home yẹn tó ti lọ síbòmíì, if anything happens to your mom or dad, they can never come back and be asking the other care home to take responsibility or accountability for what happened. Except tó bá jẹ́ it has to be a case of maybe, do you understand? Tó jẹ́ pé bóyá case of bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ nínú care home yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n investigate tẹ́lẹ̀, tó wá fẹ́ link mọ́. But if not, there is nothing like neglect here. Kò sí anything tó jọ neglect rárá ní bíbá. Kò sí anything tó jọ neglect. I know some people are wọ́n confuse ẹ̀ torí manipulation tí wọ́n ń ṣe online. There is nothing like neglect ní bíbá. Kò sí neglect níbí.
Ṣe rí irú case Sam Larry àti Naira Marley yẹn báyìí? Kò sí evidence pé àwọn Naira Marley ló lọ pa. Ṣé wọ́n wà ń sìn nìyẹn ìgbà tẹ́ni yẹn kú? Ṣé wọ́n, there is any evidence pé ó prove pé àwọn ló pa? Dorcas ò sí níbi tí ìyá àbèjì wà. In fact, for a long time ni kò sí evidence pé Dorcas ló pa woman yẹn. And ẹ̀yin tẹ́lẹ̀ ń drag, mo dẹ̀ ti ń sọ pé court ò kí ń bá wa wo feeling.
Oh.
Tó bá lọ court, wọn kì í wò pé èèyàn báyìí ló sọ pé ó sọ pé ṣé evidence wà. Tóun bá ti lè rí evidence wípé Dorcas ló pa ìyá àbèjì, case is closed lórí ìyẹn. Kò sí case, kò sẹ́jọ́ ń bẹ̀. Mo ní wọ́n lè mú fún neglect. Tàdé wá ń gbọ́ pé ó sì ń fún ìyá àbèjì gan lówó oúnjẹ. So ẹ̀yin tẹ́ ń drag Dorcas, mo ti ń sọ for a long time gbé ìkémi àti yín tó jà ní pé ṣé ẹ ní evidence? Wọ́n nígbà tí ẹ dé court ń sìn, wọ́n ní you could not produce any evidence. So why would Nigerian police release Dorcas? Tó bá dẹ̀ mọ̀ kó pààyàn, Dorcas ò bá wà lẹ́wọ̀n ọ̀sìn. Kì í ṣe pé ọwọ́ kan wọ́, let's forget about ọwọ́ kan wọ́. Law ò le tó tó yẹn, ẹ̀sùn apààyàn màlélẹ́yìí. Kò sí ọ̀rọ̀ pé ọwọ́ kan wọ́ ń bẹ̀, kò sí bó ṣe mọ̀yàn tó, ẹ̀sùn apààyàn pò pààyàn kì í ṣe nǹkan tí Nigerian police kan máa let go. Kò sí nǹkan tó lè sọ, kì í ṣe pé ó jalè. This is not a bailable offence. Sábà sọ pé o lè bail ara ẹ.
Ẹ̀sùn apààyàn kì í ṣe bailable offence. So tó bá sọ pé, tẹ bá sọ pé òkè Dorcas pa ọmọbìnrin, kí ló dé tí Nigerian police ti fi lẹ̀?
Ó sùn mí.
Jẹ́ àkọ́kọ́ béèrè lọ́wọ́ wa. Ẹ̀sùn apààyàn kì í ṣe, kò sí ìlú tó lè wá, ẹ̀sùn apààyàn kì í ṣe bailable offence. So kí ló dé tó fi fi lẹ̀? Dájúdájú kò sí ẹ̀rí pé Dorcas pa ìyá àbèjì.
Ó sú wa o.
Ẹ ní ẹ̀rí, ìjọba ò ní ẹ̀rí, kò sí ẹni ẹ̀rí tó lè buttress ẹ pé Dorcas pa ìyá àbèjì. Mo ti ń sọ kínní, ọjọ́ ti pẹ́ tí mo ti ń sọ. Nígbà tí mo ń drag Dorcas gan, mo ní mo sì ń sọ ń gbà yẹn pé kò sí any proof pé Dorcas, tó máa sọ pé ẹ̀rí, kí ni wọ́n mìíràn ẹ̀rí? Ibi tí ìyá àbèjì kú sí, Dorcas wà ń bẹ́ẹ̀ ìjọ tó kú? Àbí anybody ká Dorcas ibi tó ti ń gà á lọ́rùn?
Ó sú wa.
Àbí èèyàn tó gbóúnjẹ fún inú oúnjẹ tí ìyá àbèjì jẹ kó tó kú, wọ́n fi nǹkan kan sínú oúnjẹ yẹn, Dorcas ló dẹ̀ gbóúnjẹ yẹn fún. But tí ò bá ti sí anything wípé Dorcas ò sí vicinity yẹn for a lo, kì í tí ẹ ṣe 72 hours, 48 hours, for is it not months ní Dorcas àti ìyá àbèjì wọn ti fojú kanra wọn. Báwo la ṣe fẹ́ mọ ẹnìyẹn fún ẹ̀sùn apààyàn? Ẹ̀sùn apààyàn ń ṣe pé mo mọ̀yàn, kò séèyàn tó lè mọ̀. Ẹ wo ti hòtẹ́ẹ̀lì yẹn tó pa, kí lorúkọ ẹ̀, ṣé Timothy àbí kí ló ń porúkọ bọ̀bọ́ yẹn? Adédoyin. Ibo l'Adédoyin wà? Wọn ò lè fi ẹ́ lẹ̀ on bail, kò possible. CCTV camera show pé Adédoyin wọlé pẹ̀lú ọmọ ẹ̀, àbí anybody tó bá wọlé bí staff ẹ̀ dẹ̀ ni wọ́n dẹ̀ lọ ga bọ̀bọ́ yẹn lọ́rùn pa. Kámẹ́rà wà bẹ́ẹ̀, nǹkan tó ń pè lẹ́rìí nìyẹn. Dorcas ò tiẹ̀ mọ ibi tí ìyá àbèjì ń gbé. Wọ́n ní ibi tí Dorcas gan gbà fún ìyá àbèjì ti kúrò ń bẹ̀ for a long time, ibòmíì ló ń gbé. So tẹ́ bá sọ pé òkè o, ẹ ní ẹ̀rí online kan lẹ ti máa tag Nigerian police. Ìgbà tẹ́ ẹ dójú bẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ ṣe tí wọ́n sọ tẹ́ ẹ̀ tender gbogbo evidences?
Mú evidence lẹ̀. Thank you.
Ẹ̀rí ẹ̀yọ kọ́kọ́ lẹ need o. You need as much as possible, torí ẹ̀ tẹ́ ẹ̀ bá ti wá ní evidences, ìgbà yẹn lẹ wá máa claim pé ọwọ́ kan wọ́.
Ẹ ọwọ́ kọwọ́.
The court works with evidences, they don't work with our feelings. Tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní evidence against allegation tẹ́ fi kọyàn, ìgbà yẹn lẹ máa sọ pé Nàìjíríà ọ̀dà, ọwọ́ ló kan wọ́. No, court work with evidences. Where is the evidence pé Dorcas pa ìyá àbèjì? Ó pa á. Kò sí any evidence. Tẹ́ bá ní evidence, ẹ gbé jáde. Ọjọ́ tẹ́ tí ń rant lórí social media, ẹ tí ì mú evidence kan, ẹyọ kan báyìí kẹ́ ẹ mú jáde.
Make believe ló ń ṣe ká.
You have to produce this evidence. Nǹkan tẹ́ máa lò ní court of law nìyẹn. Ìgbà tẹ́ ẹ dé court of law, wọn náà ti sọ yìí náà, wọ́n ní you claim to have all the evidences, because lórí social media kẹ́ tó kó tó dọ̀rọ̀ court, bẹ́ẹ̀ ṣe ń brag fún wa nìyẹn. I mean, just like Aunty Bukky Jesse lórí Justice for Mohbad, ẹ má worry, àti rí kíní, àti rí léyìí, àti rí léyìí, bí eléyìí ṣe máa ṣe. Irọ́ ni gbogbo ẹ̀. Empty vessel ló máa ń pariwo. It's a lie. Èèyàn tó bá ní ẹ̀rí, wọn ò ń sọ̀rọ̀. Dorcas ti ní ẹ̀rí ẹ̀. In fact, tó bá ti ní ẹ̀rí, tó bá lọ ń rojọ́ lórí social media, o lè bà case ẹ̀ jẹ́. That is one thing tí mo fẹ́ kó mọ̀.
Ṣé wàá pa?
Tó bá ní ẹ̀rí, èèyàn tó bá ti ní ẹ̀rí ló máa ń wà silent no case. Ṣé láwọn tó máa wá sórí social media tó máa ń pariwo yẹn, they don't have anything. Wọn ò ní ẹ̀rí kankan. Tó bá ní ẹ̀rí, o tó bẹ́ẹ̀. Lọ́ọ̀yà máa ti advice ẹ̀, do not say anything, torí gbogbo nǹkan tó bá say yẹn ló máa tún lọ against ẹ̀ in court of law.
Nice one.
So you will keep quiet and be watching. Wàá máa wá láti gba information àwọn ará bí, wàá máa gbà á sọ́wọ́ sódà, wàá mọ bó ṣe máa tákù ẹ̀.
Ṣé ń gbádùn ẹ̀?
Ẹ̀yin dẹ̀rẹ́ lórí social media, níbi tẹ́ ẹ̀ ti mọ ọ̀rọ̀ sọ dé, gbogbo nǹkan tí Dorcas máa lò against yín pátápátá lẹ ti sọ online.
Á dáa fún ẹ, speaker.
Gbogbo movement yín lẹ ti sọ. Ẹ ti fẹ́ẹ̀ lè sorúkọ lọ́ọ̀yà gan tẹ́ máa lò online, because you feel like online is not real life. Online ò dey court.
Má dáhùn.
Tagging Nigerian police has nothing to do with it. Creating awareness lásán ni online wà fún. Kò sí nǹkan kan. Pàtó fẹ́ sọ̀rọ̀, afẹ́ gbogbo àmonetize, òun ni online wà fún. If you have evidence, in fact, bí the only thing tó máa sọ lọ́rọ̀ yìí pé ẹ̀yin èèyàn dáwọ́, afẹ́ gba lọ́ọ̀yà, ó ti tán.
Ó ní mo sọ fún yín pé case dàbí case àǹtí Bukky Jesse ni. Bukky Jesse bó ṣe pariwo for almost a year tó nísìnyí, ó ti quiet, kò tiẹ̀ pariwo mọ́. Kí ló rí gbà? Ariwo kọ́ ni music.
Ariwo.
Where are the evidences that Bukky Jesse promised wa tó fọwọ́ lu àyà fún wa fún? Where are they?
Fọláṣadé Davis, how are you, ma?
Nothing. Tó bá jẹ́ pé evidences wà wípé Wùmí ló pa Mohbad, tí ó ṣe pé based on feeling àbí nǹkan tá a rò, If you look at it very well, kò sí railings bàjẹ́ nu ilé, ẹ sọ pé òun náà fi gún Mohbad lọ́rùn.
Tá a rò. Now, let me just add one thing there. Ṣé ọ̀rọ̀ yìí, case yìí dàbí, hey, Mummy Rama Abike, how are you, ma? Alhaja Rama Abike, how are you? How you doing, ma? Mi ti gba bọ̀dé Mecca prayer mi o. Ẹ̀hẹ́n. So, case Mohbad, ẹ jẹ́ ń yá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ against Dorcas Adéyínká. Mummy Bọ́lájí Dáìró, how are you, ma? Kí ni nǹkan tí à ń sọ ń bí? Mohbad, Wùnmí ló pa Mohbad, Wùnmí ni ẹ ọlọ́pàá, ẹ pè é, ẹ ṣe. Wọ́n pe Wùnmí, wọ́n ní kó wá question, ó lọ fún questioning, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ṣe investigation tó fẹ́ ṣe. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ fi, excuse me, kò sí nǹkan tí wọ́n fẹ́ fi sọ pé Wùnmí ló pa Mohbad. Hence, ẹ̀yin náà rí i pé they couldn't move ahead with Wunmi. The same thing for this one as well, for Dorcas Adeyinka. You guys have done worse. Worse tẹ́ lè ṣe náà nìyẹn. You've brought out legal declare wanted. You've done all sort of things. Even before kẹ́ tó investigate, ẹ ti conclude, ẹ ti ṣoríṣiríṣi. Dorcas went down to Abuja and said, "Okay, go ahead." Ẹni tó bá hùwà burúkú, ẹni tó bá hùwà burúkú kò lè ṣe kíni, kò lè, ẹni tó bá jẹ gbì ò lè ṣe kíní kan gbì, àbí bẹ́ẹ̀ kọ́? Nice. At the end of the day, we are still waiting, àbí bẹ́ẹ̀ kọ́? The same person tẹ́ lọ́n declare wanted ló ti ló ń rìn jáde ní Nàìjíríà fún rẹ̀. Kò sí ẹni tó dá dúró, kò sẹ́ni tó sọ pé come back here, kò sẹ́ni tó gbé anything online pé information reaching us is that the person that was declared wanted just ran away. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ from the police headquarters. Kí ló dé tẹ̀ sinmi agbájá? Kí ló dé tẹ̀ sinmi?
Railings yẹn á ti bàjẹ́ sí, kò ní ṣe ọ̀rọ̀ ọdún kan o.
Yeah, it's £10 a month for unlimited.
Sorry, ń ṣèpolówó ni.
Ẹ lóun náà fi gún Mohbad lọ́rùn. Ṣé ẹ wà ń bẹ̀? Ṣe ní ẹ̀rí ni? Ẹ ní ẹ̀rí náà. Báwo lẹ ṣe mọ̀ pé Dorcas ló pa ìyá àbèjì? Ẹ fún wa ní ẹ̀rí.
Kò sí evidence.
We want a proof. Tẹ́ bá dẹ̀ lọ pé òkè ẹ lè mú ẹ̀rí síta online, òkè ìgbà tẹ́ ẹ dé court, kí ló dé tẹ́ ẹ fi mú ẹ̀rí yẹn sílẹ̀? Torí tó bá yẹ pé ẹ mú ẹ̀rí yẹn sílẹ̀, wọn ò ní láíláí fi Dorcas sílẹ̀. Nísìnyí báyìí, wá rò pé Nigerian police ti gbàbọ̀dé. Ọ̀rọ̀ abòde kọ́, ọ̀rọ̀ pé kò sí proof, ẹ kàn gbẹ́jọ́ wá ní, ẹ ní proof, ẹ kàn ń jà ní àti donation. Kọ́ lè rò pé ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan gidi. Give us a proof. Nǹkan kan tẹ́ ṣe lárí revolution gan, òun ló ń lọ wájú yẹn. But online, you claim to have all the evidences, because irú nǹkan tẹ́ gbé wá fún wa about Dorcas nìyẹn. That's why everybody followed, thinking that, ah, wọ́n ti ní ẹ̀rí, kíní ti ṣẹlẹ̀, amade, especially me. Wọ́n ní that shows that she kpai Ìyá Ìbejì. You claim you have all these evidences that show that she kpai Ìyá Ìbejì. Yet you could not present just one evidences, and you could not present one, just one. Okay, ẹ shut wa up. Ẹ má tag Nigerian police more, because that one is not doing anything. Shut all of us up and give us this evidence. We have never seen any video of Dorcas maltreating Ìyá Ìbejì. At least let us start from there. Ṣé a ti rí fídíò ibi tí Dorcas tẹ̀ ti maltreat ẹ̀? Wọ́n ṣá ti gbọ́ lẹ́nu èèyàn kan pé ó maltreat ẹ̀ àbó ń bo lẹ́gba. Give us one evidence. Ẹ má jà dúró lórí hearsay.
Ẹ ti sọ pé, ẹ ti sọ pé, ẹ ti sọ pé, by now ó yẹ kẹ́ ká ti máa rí kó ti máa fly around lórí social media. Àbí ẹ ti rí fídíò tí Dorcas ti admit fún yàn kan, àbí audio pé òun ló ń pa ìyá àbèjì? Táyà bá tẹ̀ rí fídíò ibi tó ti pa, a tún gbọ́dọ̀ rí fídíò àbí audio recording tó ṣọ́díò gan dé court tó ti sọ pé òun ló ń pa ìyá àbèjì. Ṣé Dorcas ti ẹ̀ wà ń bẹ̀ nígbà tí ìyá àbèjì kú ni? Gbogbo nǹkan tó máa béèrè ní court lélẹ́yìí. Up to today, it's just dragging up and down. We are tired of this dragging. We want facts. This is 2025. Give us facts and proof. We want facts. We want proof that this thing actually happened. This is it. Wọ́n ní mo sọ pé kò sí bó ṣe mọ̀ ọ́ rìn, kò séèyàn tó lè mọ̀ kó mọ president gan. Wọ́n ò lè filẹ̀ tó bá ti di murder charge. Kí ló dé tó filẹ̀? Ókè náà sọ pé òkè ó mọ̀yàn, ó fi gba freedom, àbí? Báwo ló tún ṣe máa fèèyàn travel? Wọn ò lè jẹ́ kó travel láìláì.
Sure.
Ká sì sọ pé ó gba freedom torí pé ó mọ Nigerian police, wọ́n lọ settle wọn ni. Báwo ló tún ṣe máa jẹ́ kó travel? Àbí kì í ṣe airport tó gbà kọjá? I mean, at this point, ṣojú òtẹ̀ kì í tì yín ni?
Ojú ò tì wọ́n.
Ṣé ojú ò kì í tì yín? Ẹ̀ kì í wò pé, ah, it's no, níbi tá a ṣe dé, ó ti lọ, ó ti lọ, because it's just repetition every day of the same things without evidence, the same thing. Báwọn èèyàn ṣe ń pè wọlé tó ń sòṣì ọ̀rọ̀ tó ní kálukú ń ganu sí. At the same time, you still can't bring this woman down because there is no proof. Mi ò rò pé Dorcas, ah, ṣé Dorcas mọ̀yàn tó tó yẹn ṣá, tó máa ṣàdúrú nǹkan yẹn tó dẹ̀ máa lọ scot free? Ta ló fẹ́ mọ̀? Nǹkan tí mò ń béèrè nìyẹn. Bẹ́ẹ̀ ṣe sọ tó tẹ́ ẹ sọ tó, ẹ lè fún wa ní proof. Ẹ sọ pé, ẹ sọ pé la fi follow yín up to today. We are done. We want a proof that she actually do it. We want a fact. We want a proof and a fact pé Dorcas lóòótọ́ ó ṣe kíní tẹ́ sọ pé ó ṣe. But you can't produce that. You can't. Everybody ti wá wake up ń sìn. You now feel like everybody is betraying you. First, you said Dorcas paid and she used influence to bail herself from a whole murder case. Àbí? Influence tó tún fi gba airport kọjá. Okay, now you're now bringing it back to us. Wípé ẹ àwa ni à jẹ́ kí àwa là ń support ẹ̀. No. If you want us to support you, bring out a proof. It is long overdue. Tí o máa ń ṣe pé fracas lẹ̀ ń já káàkiri, you should by now have given us just a teeny tiny 3-second proof. Wọ́n ṣe ń fún wọn lọ́dọ̀ Àǹtí Búkì. Wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. You have misled the public. Ẹ ti mislead àwọn èèyàn to the point of kì í ṣe ń sìn lẹ́tí bẹ̀rẹ̀ sí mislead àǹtí mi. Ẹ ti bẹ̀rẹ̀ láti, let me far back as ìgbà tí Dorcas ti lè tẹ Ọọ̀ni's palace lẹ ti bẹ̀rẹ̀ ogun. Ìgbà tí Dorcas ti bẹ̀rẹ̀ sí ń tẹ Ọọ̀ni's palace ní ogun yìí ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọdé yìí. I don't know, ṣé ẹ ti jọ wáyé níjọ́ kan rí ni, àbẹ́ ti jọ gbọ́kọ ara yín? Fáì kẹ́ sọ pé ọ̀dọ̀ yín ló ti dìde, ẹ máa gbọ́ o. Ibì kan náà lèèyàn náà máa ti dìde náà.
Kíní yẹn ti go.
Ẹ bá sọ pé ọ̀dọ̀ yín ló ti dìde, ibì kan lèèyàn máa ti dìde náà. Tó bá wá dìde lọ́dọ̀ yín, ṣe fẹ́ kó ṣẹrú pa fún yín ni? You want her to be under you for the rest of your life. Is that what is paining you? Because you cannot accept it. Kéèyàn kan sọ pé òun dìde látọ̀dọ̀ mi báyìí. Ah, kí gbogbo wa jọ dìde papọ̀ náà ni. Ó ti wá dìde, ó ti wá ga jù ẹ lọ, ìyẹn ló ń bí ẹnu. Nǹkan tó ṣe, ọmọ yẹn tó bá ṣe, ó máa ṣe times two ẹ̀, ó tún máa jù ẹ lọ ní nǹkan tó ṣe. Ìyẹn ló wá ń bí ẹnu tó ń gbà. Ọjọ́ wo ni Dorcas ṣèbó Snapchat ló wà tẹ́lẹ̀, ṣèbí abẹ́ mi ló ti wá dìde. Ọjọ́ wo dọ́ ẹ má má dá lóhùn. Ó yẹ kó o ti understand pé sórí stages nílé ayé, ibi téèyàn bá máa dé, ó máa dé bẹ́ẹ̀, ibi tó máa jù lọ, ó máa jù lọ. Ṣé ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ foundation ni? Ìgbà tí Dorcas náà máa ṣe tiẹ̀, ó tún bad ju tiẹ̀ lọ times two. Ìwọ gan ò lè continue tiẹ̀ ń sìn. Ọjọ́ wo ló ti ṣe foundation last? Ó tún bad ju tiẹ̀ lọ.
Anything tó bá ṣe, tó bá joyè, á tún bad ju tiẹ̀ lọ. Bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. Àwọn èèyàn kan wà, let me tell you, ìjà orogún lẹ̀ ń jà. Mo ní orogún, ìjà kí ló máa ń pè, ìjà ìlara ló ń bá Dorcas jà.
Ìjà lára ni.
Ìjà ìlara ló ń bá Dorcas confam wípé ah, ọmọ kékeré ọjọ́ yìí, ṣèbí ó dàbí ló sọ ṣe kí n ṣe mi ni mo bẹ̀rẹ̀ kínní ni, èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí speak náà. Báwo ló ṣe máa listen to Dorcas? Báwo ló ṣe máa lọ bíbá? Báwo ó ti jù ẹ́ lọ, ó ti wàá gbà fọ́ náà ní bí orí oníkálukú bó ṣe yan tiẹ̀ nìyẹn. Àwọn kan máa gbọ́ ọ̀dọ́ ẹ kọjá tó jẹ́ pé bó ṣe gbọ́dọ̀ ẹ kọjá yẹn báyìí, going up ní, no going down. But you cannot, you don't have, how will I say it, o lè hold there. Òun wò pé ah, erin lọ. You want her to be under you, catch him up, jọ manipulate. If Dorcas was still under you today, kò ní gbérí. That is one truth. Kò lè gbérí láíláí. Nǹkan tó fẹ́ ni ẹ̀dá, everybody should be under you at one point. Wọ́n ní ogún ọmọ ò lè ṣeré kó gún ọdún. At one point, people will have to leave. Kì í ṣe pé wọ́n hate ẹ̀, but they will have to start their own life. Understand this point. I think ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ pẹ̀lú Dorcas, because it has always been Dorcas on this social media. O ti gbógun ti ọmọdé yẹn látìgbà tó ti lọ sọ́dọ̀ Ọọ̀ni. Nǹkan tó wá lọ sọ́dọ̀ Ọọ̀ni ọ̀tọ̀ nìkan tó sọ fún wa pé ó lọ ṣe lọ́dọ̀ kábíyèsí o, ọ̀tọ̀ nìkan tó lọ ń ṣe ń bẹ̀, ọ̀tọ̀ nìkan tó lọ ṣe, ó fẹ́ lọ túlẹ̀ Yorùbá ṣe ni, ó fẹ́ lọ tú kinní kan ṣe ni, ọ̀tọ̀ nìkan tó wá parọ́ fún wa pé òun ṣe táwa rò pé yan gidi yẹn, ọ̀tọ̀ nìkan tó lọ ṣe ń bẹ̀. Ìgbà tí Dorcas dẹ̀ máa lọ, nǹkan tó sọ pé òun fẹ́ lọ ṣe ló lọ ṣe. Kò ní fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde, kò lépa àwọn olórí tó wà nulẹ̀. Nǹkan tó fẹ́ kọ́ ló kọ́ for the benefit of the people of Osun State. Àbí ibodè níbẹ̀ ẹ̀ wà lọ.
Yeah, Mommy Lola, I'm fine, ma. Ọ̀yá.
So why are you ṣọmọ torí pé o ti rò ó gbà ọjọ́ wo ló dé, báwo ló ṣe máa jó òun nìkan? Ìlara ni now. That is why you cannot hold it. O kò yé ẹ. You are like, ah, who is Dorcas? Ṣé bí mo wà tó dé, ọjọ́ wo ló dórí Facebook? Báwo làwọn èèyàn ṣe máa gbọ́? Ó ti ní fan, ó ti ní fan tiẹ̀ nìyẹn. There is nothing you can do about it. People, àwọn èèyàn ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀, wọ́n ti like ẹ̀, wọ́n ti like ẹ̀ nìyẹn. There is nothing you can do. Ọjọ́ kan náà lèèyàn náà máa, ọmọ kékeré, ọjọ́ kan ló máa dàgbà náà. Àwọn èèyàn ti rí pé àwọn náà like ọmọdé yìí, àwọn èèyàn náà ti fọ́ fún, wọ́n ti fọ́ fún nìyẹn. Nǹkan tí ìwọ́n sọ ni pé if you still know that you don't want kí nǹkan túmọ̀ ẹ lórí, because right now everybody have seen you, they don't see you finish.
Wàláì.
They don't see you.
See
Tó bá ń gbọ́ see finish, people don't see you see finish.
Pẹ̀lú Rubbish tó ń tiẹ̀ ṣe ń jẹta yẹn, bàbá sí finish.
Àwọn èèyàn tó fi ṣe ti rí, they don't see you see finish.
Bàbá see finish.
Tó bá wọn kòkè kékeré tó kù, orí bí gbogbo wọn ṣe ń yọ kúrò bí ìgbálẹ̀ nínú team ẹni. You should have just used the energy tó fi ń chase the shadow, kó ra mú energy yẹn, kó fi strengthen team ẹ.
Bàbá sí Honestly.
But no, èèyàn tó ti gòkè ló ń wá bó ṣe fẹ́ ré bọ́. Èèyàn tó ti wà lókè ló ń wá bó, ah, mo gbọ́dọ̀ já ọmọdé yìí ṣubú, mo gbọ́dọ̀ já bọ́. Life is not like that. Èèyàn kan kì í jáwàdé. You say your own, I say my own. That is just it. Ibi tó tún ti wá mess ara ẹ up ní ìgbà tí VN ẹ tún leak, that is another way tó tún fi mess ara ẹ up. Ìwọ lè jáde, o lè po obìnrin kan lólóṣó. Kí ni ìwọ gan lọ ṣe olóṣó láàfin? Because mi ò mọ ibi tó jẹ́ pé I'm fighting for kábíyèsí, I'm fighting for kábíyèsí, ó tún wá di pé wọ́n ti ń gba pátá díẹ̀. Ìyẹn ni ò yé mi. So the intention from the beginning is not to fight, it's just to go and turn yourself to olórí. That is the intention. Ó dàbí ẹni tó ń ké kiri, òun àti chief Cubana Chief Priest, ṣèbí gbà tó ń ríra wọn, wọ́n fẹ́ dóra wọn jẹ ni, wọ́n dẹ̀ fún lówó ẹ̀ cash. Òun ló lọ fall in love tó lọ gbé oyún. Ṣé kò mọ pills tó yẹ kóun lò ní? Tó ti rí pé àbọ̀bọ̀ yìí jẹ, mo gbọ́dọ̀ lóyún fún. Now she dey cry more than the baby.
Ọmọ ọ̀rọ̀ nìyẹn o.
So ìwọ ló mọ intention tó gbé lọ, and everybody is not like you. Bí Dorcas ṣe wà yẹn, kò sí olóṣó lójú ẹ̀. Àjẹbẹ́ gbogbo bí tó ti dé ò bá ti pin dé bẹ́ẹ̀ ni. Ẹ̀yin dẹ̀ rèé, gbogbo bí tẹ́yìn ń lọ, ẹ ti pin kárí kárí ilé, room to room, 102, 104. Wọ́n ṣe ń yọ sí yín lára nìyẹn, tó ń yọ sí yín lára. Ọmọ yẹn, determination, nǹkan táwọn èèyàn fi gbá tiẹ̀ nìyẹn, because Mo ní mo ṣẹ̀ lọ ń wo àwọn fídíò gbogbo orin tó ti ṣe, mo rò pé ẹ́, I swear to God, mo máa rí tẹ́lẹ̀ o, kì í ṣe pé mi kì í rí tilẹ̀ tán lọ́hùn o, bọ̀ ṣùgbọ́n mi ò rí nǹkan kan. But this girl have massively contributed to the society.
Immensely to the society.
Àǹtí mi, ìjà nìkan ló mọ̀ dá.
Ìjà ni o.
She has massively contributed to the society. This is one thing that you cannot achieve because she's focused. Nǹkan tó bá sọ pé òun fẹ́ lọ ṣe, ọmọ ìyá jẹ́ máa make sure pé òun ṣe ayọ̀rí sáyọ̀. Ẹ̀yin dẹ̀ rèé. Ká tó rí ká tó fọ̀, they don shift your pint. They don shift your pint.
Ó parí.
Pátá lẹ fi ń jagun. Pátá lè kéèyàn máa fi pátá jagun. At least she has decency than you. Ṣé kí n gbé yín débẹ̀? Ó ti fẹ́ switch nìyẹn o. She has decency than you. Tàbá dá àlẹ́ ká tó ṣà.
Wọ́n ti ṣí speaker wa lójú báyìí.
Ó sì ó sì mọ nǹkan tó ń fẹ́, ó sì mọ nǹkan tó ń ṣe. You are a confused entity.
Yóò.
Ọ̀rọ̀ ìwò tó leak, fine. Lẹ́yìn ìwò tó ti leak, a gbọ́ pé ó ń ṣèrànù kiri náà.
Wà dáhùn.
Ẹ̀yin ṣèrànù méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn oníyẹ̀yẹ̀.
Ìhòòhò làwọn yẹn rí, wọn ò débẹ̀, wọ́n jí ẹ̀yin, wọ́n fẹ̀yìn lóyún, wọ́n tún dìnnà yẹn.
Ew, Abba Simba.
Let us talk.
Chai.
Ìwọ kọ́ ló máa sọ pé obìnrin kan ò ní dignity.
Who slap me?
Dignity tiẹ̀ ń kọ́, e dey shake. My sister, body count na water. Wọ́n ti gba tó bá débẹ̀ ni wọ́n máa tó ka body count. Àwọn tó rí òwò lásán, wọ́n kàn rí òwò ni wọ́n débẹ̀, wọ́n jẹ́ṣu yẹn.
Àbí o, wọn ò débẹ̀ o.
Ìwọ wọ́n jẹ́ṣu ẹ, wọ́n dà sí, ó tún doyún, wọ́n tún reject oyún. Ìwọ tó sọ pé o ní dignity nìyẹn. Mi ò drag ẹ náà, mi ò dẹ̀ parọ́ mọ́ ẹ. Ìbẹ́nu ẹ fúnra ẹ ló fi sọ pé wọ́n kọ ní wọ́n kọ́ ẹ̀ toyúntoyún. Wọ́n dẹ̀ lé ẹ jáde. No be your mouth you take talk am. So tá a bá wò ó dáadáa, ọmọ yóò ṣorí oníranù. Àǹtí mi gangan lọ oníranù, onírasẹ̀. You think that gbogbo nǹkan tí Dorcas ṣe àbí gbogbo èèyàn tó mọ̀, òrògbóbò ló tún gbé débẹ̀. Ok, ẹ jẹ́ àdálẹ̀ ká tuntun ṣà. Godmother Dorcas obìnrin ni. Ṣó tún dó yẹn náà ni? Ṣó tún dó yẹn náà ni?
Obìnrin.
Most of àwọn èèyàn tó surround Dorcas tó ń kì lẹ́yìn lẹ́yìn, they are mostly women, kì í ṣọkùnrin.
Obìnrin ni.
Ṣé ká tún gbé yín débẹ̀?
Wọ́n lè lọ
Kì í ṣọkùnrin táwọn sọ pé òbò ló fi gba gbogbo ẹ̀. Ẹ̀yin dẹ̀ rèé, you are only interested in the man part. We never see you with woman. Ẹ kí n máa mu wáìnì sógun ayé ẹ̀ sílẹ̀. Every time you see Dorcas, my mommy, the mommy, my mommy, my lovely mommy is always mommy. Tó bá ti dọ̀dọ̀ yín, Zaddy, Zaddy, Zaddy. Zaddy, King, Zaddy, King. It's the truth. Ó ní mo béèrè lásán pé ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe pàtó? Kí láti ẹ̀rí sọ pé àǹtí mi ń ṣe? What are you known for? Wetin you dey do?
Wọ́n ń taṣọ. Ìgbà kan wọ́n ń ta jewelry sí àdẹ̀mọ̀ bóyá ṣì ń ta
Wetin you dey do? Òbò lè ṣe gbogbo ẹ̀. I swear to God, òbò kọ́ ni Dorcas fi débi tó dé.
Ẹ bá a sọ fún wọn, tell them.
Òbò lè ṣe nǹkan kan.
Eh,
Wàá kàn fi ba ayé ara ẹ jẹ́ ni níwájú gbogbo èèyàn.
Ebi ń pa mí.
Now you are now crying.
Ẹ lọ wá kọjá.
Lọ́yà gan mo mọ̀ pé ẹ̀ lè rówó sọ fún lọ́yà, òbò lẹ́ tó máa gbé fún lọ́yà náà yẹ kí ẹ̀ ṣiṣẹ́ àṣẹ.
Ew.
Ẹ́
Lẹ́tìkẹ́.
She understood the assignment. Ọmọ yẹn gbọ́n. Ẹ jẹ́ àgbàgbé Dorcas níyà yín.
Ó ló rọ́ọ̀kẹ́.
Ìyá yín lórí social media. Wọ́n pè ọ́ boss lady for a reason.
Wọ́n polo wọn dànù.
Boss lady for a reason.
Wọ́n polo wọn dànù.
Because ó mọ á lo strategy báyìí, á dẹ̀ fi mú yín báyìí, á dẹ̀ mú yín sọ́wọ́.
Ó ló ewé wọn dànù.
Wọ́n dẹ̀ máa wò pé àwọn púpọ̀ ti fọ́. Lẹ́yìn ìgbà tó ń kẹ́ má drag ẹ̀, ṣe ń drag, ẹ̀ ṣe ń drag, ẹ̀ ṣe ń drag. Àtijọ́ tẹ́ ti ń drag ẹ̀, kí lẹ fi dà? Ojú yín ló wà ń bẹ̀ yẹn tó yẹ kí wọ́n tún padà sí UK. Tag Nigerian police. Ẹ jẹ́ má sọ kìíní yẹn mọ́. In 2025, please tag the Nigerian police force.
Ẹ jẹ́ kó máa tag lọ.
Tag the IGP.
Ẹ mọ̀ pé tó má ti sọ̀rọ̀ yẹn, Lójú àwọn tó fẹ́ gbọ́ wọn, wọ́n wò pé yes, ó dójú ẹ̀ lẹ́nu, serious talk ló ń fẹ́ sọ. Àwọn náà wá fìkanra sí tag kinní kan. At the end of the day, ẹgbẹ́ evidence lọ kóòtù ṣe lẹ sá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag magistrate court, divorce court, ẹ bá mi tag.
Immigration.
Ẹ tag Tinubu.
Wọ́n tag Immigration.
Ẹ tag Sowore.
Wọ́n tag
Ẹ tag Peter Obi.
Nàìjíríà, wọ́n tag Murtala Airport.
These people, àwọn ló fẹ́ jókòó sórí social media. Ó má dúró tag tó ń jẹ pàdé. Tag kan, if you have something, kọ́kọ́ gbé petition yìí jáde. Lọ sí court, present your evidence, kẹ́ kó ship kúrò lórí cyberspace. Antecedent of Dorcas. Àǹtí, èmi kọ́ mo máa ṣe show yìí, àwọn ọmọ Dorcas, they are more than enough to do your show. Àwọn èèyàn ready àti bójú yín jẹ. Èmi kọ́ mo máa ṣe show yìí. Tẹ bá gbé antecedent Dorcas, àwọn máa gbé tiyín náà jáde. Tiyín dẹ̀ dẹ̀ sí ju ti Dorcas lọ.
Wọn ò mọ̀.
Nǹkan tí mo sọ, ẹ máa máa fọwọ́ kékeré gbá ńlá. Ẹ máa máa fọwọ́ kékeré gbá ńlá.
Kẹ tó máa wọ́ ọmọge ṣáídà kiri.
Tiyín dirty ju ọ̀rọ̀ yín lórí social media, àǹtí mi. Ah, wọ́n bá kó bò yín, ẹ wò ó, èmi màá tún máa bá màá máa rọwọ́ ẹ̀bẹ̀ pé ẹjọ́ ó ti tó, ẹjọ́. Ẹ rò pé mo lè sọ̀rọ̀, ẹ lọ sọ́dọ̀ àwọn adéadé. Kẹ lọ gbọ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀. A máa máa fọwọ́ bẹ̀bẹ̀ báyìí, ó ti tó, ẹjọ́, ẹ má fọwọ́ ẹni náà, èmi máa tún máa máa bẹ̀bẹ̀. Ẹ̀yin lẹ́yìn gbà antecedent kìíní kan wá. The same thing, repetition láì ṣe wèrè Èkó. Repetition lójoojúmọ́ tó bá dọ́dọ̀ lẹ́gbàá. Dorcas, no, òkété.
Òkété.
Kìíní kan part two.
Èyí wọ́n ti pa mí tí wọ́n débẹ̀ yẹn máa bọ̀ òkété. Má ti ní ṣe gírí. Òkété, òkété. Tó bá wá fẹ́ ṣá wa lọ gbé diagram àbí kí ló máa ń gbé yẹn. Wá lọ gbé picture yẹn síbẹ̀, má ti rẹ́rìn pé. Má ti rẹ́rìn pé a máa dẹ wá ṣe nǹkan. Sísá Jọlá ṣe wà pa. A máa dẹ wá ṣe nǹkan báyìí o. A máa dẹ wá ṣe nǹkan. Ẹni tó sọ Dorcas, ẹni tó fún Dorcas ní nickname yóò yẹ kó fẹ́ nìyẹn lówó. Màá ti rẹ́rìn kú. Tó bá ti rí notification báyìí bounce. Bá ti tó bẹ́ẹ̀ báyìí, àgbọ̀dọ̀ cast kan yà. Why not again? Kí la fẹ́ rí gan? Màá gbọ́ show yẹn, màá dẹ̀ máa bú sẹ́rìn. Pé I show you, I'm your master. I be master. I be the game. Mọ̀ pé. Ẹ gbé sọ́lẹ̀. Ẹ wò ó. Kódà tó bá ní nǹkan exercise book, màá kọ, màá tún béèrè extra sheet lé lórí. Màá ti rẹ́rìn kú pé ah, gbé sánlẹ̀, ta ló bẹ́ẹ̀ fà báyìí? Kò sẹ́ni tó bẹ́ẹ̀ fà á. Wọ́n gbọ́ òkété bọ́ síbí kò wá sọ fún mi, ó yá sọ fún mi, ó ti mọ̀ pé mo ti mọ game ẹ wá nínú kẹrin game náà dà níbo láti ń gbá game. Ẹni ẹlẹ́ni tó wà lé tó ń jẹ̀bà tó ń gbádùn ayé ẹ̀, game wèrè wo lẹ́jọ́ ń play? Má ti rẹ́rìn-ín kú pé a ti wá ṣe nǹkan lórí ìkànnì yìí. Facebook ti dá wàhálà lẹ̀.
Ìbínú mo fi máa swipe wèrè dànù pé èwo gan ni ẹ jẹ́ ṣe nǹkan míì. Ó lè máa jókòó 3-4 hours, àwọn wèrè kan máa pè wọlé. Àwọn máa yẹn ẹ máa mọ̀ pé àwọn máa yẹn ti fẹ́ kú. Wọ́n máa ní, "Ah, ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí ṣó dáa? Ṣé ẹ̀yin wọ́n tún kọlà sóhun?" Ọlọ́run ló mọ bí tẹ̀sẹ̀ fi máa ń ṣara yín. I have not seen anybody tó wà outspoken tó jáde nínú yín tó dẹ̀ sọ̀rọ̀. Tó bá wà outspoken, tó bá ti sọ̀rọ̀, sọ nǹkan tó fẹ́ sọ, kó kúrò lórí ẹ̀. Period. Move on, moving on.
Master of Facebook gba ní.
Ẹ̀rí kan ti ra ṣáà fún mi yín tí ṣé ni mò ń yí bíríbírí. Ṣé àwọn oníṣẹ́ ni mo lọ gbé o? Èmi kọ́ mo ní ṣé ọkọ mi mo lọ gbé. Ah, ó ga o.
Wẹ́nà, ẹ má kàn fọ̀ mí o, àǹtí mi. Má jà sọ ìjà ìjì ìjà tiwa. Ṣé mo pé mi ò ní filter? Èmi dẹ̀rẹ̀ máa bójú yín jẹ́ burúkú ni, òun ni mò ń sọ fún yín. Ẹ má kàn fọ̀ mí o. Analysis update tó ń ṣe fún yín òun làwa Àwa tún gbé tàtúgbà yín ká síta.
Ẹ wá dá fún yín, mọ́mí Àjọkẹ́ Olúwa ṣe. Ohun boss lady ni ẹ wá gbọ́, èmi kẹ̀ mo fàyè yín gba doggy.
Ẹ lè má rí ṣẹlẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣọ́ èmi àti family mi, so mo dẹ̀ tètè bá yín ká síta kẹ́ ẹ lè rí. Ẹ lè má tètè rí, so mo bá yín kà kẹ́ ẹ lè rí in case bí ojú dẹ̀ ń dùn yín, ẹ lè má rí.
Àbí ńgbà mi ẹ máa gbọ́ show yẹn, ẹ kọ́ máa gbọ́, ẹ máa wo, ẹ rí i pé òkété mọ̀ pé mo mọ plan ẹ̀, èmi àti ẹ ní wà ní wẹ́dọ̀n olúwayé planner. Èmi ni mo mọ plan ẹ̀, èmi ni mo mọ tó ń ṣe, tó ṣe wà yẹn, nǹkan tó ń ṣe mo lè sọ fún yín báyìí báyìí. Wà ní káre olùmọ̀rọ̀ kan níṣó níbẹ̀. Ẹ wo, ẹ wo, mi ò lè rẹ́rìn-ín. Mo ń lọ jẹun, mo ń lọ jẹun, ẹ̀ níyẹn ò wá dáadáa. Màá ti rẹ́rìn kú ibi tí mo jókòó sí pé tí n bá fẹ́ rẹ́rìn, honestly, tí n bá wọ̀ pé bí a mò ń ṣe nǹkan, bí a mò ń ṣe nǹkan, mo nídìí mo bí abẹ yẹn wà lónìí, mo nídìí nǹkan tí kó má dàbí pé bẹ́ẹ̀ yẹn quiet jù, màá kọ̀ ra lọ ṣá show, màá lọ ṣá show ẹ̀ sí, màá kọ̀ máa rẹ́rìn nẹ̀, màá máa rẹ́rìn àtòun àtàwọn tó máa ń pè yẹn, máa kọ̀ máa rẹ́rìn ni pé wọ́n dùn lórí ìkànnì yìí. Àwọn àwa ṣe nǹkan, wàhálà wà, wàhálà ti wà. Má kọ̀ máa rẹ́rìn tèmi from A to Z yẹn báyìí, ẹ̀rín ni. Tó bá tún rẹ́rìn, máa tún rẹ́rìn. Ẹ mọ̀ kó tún máa rẹ́rìn nínú show, èmi dá tún máa fi ṣe yẹ̀yẹ́ pé àfi sùúrù ẹ sísá pé speaker wa ti ṣe.
Lórí kà òun ni mo bá yín fẹnu kà á síta sí. Ẹ bá lọ wá ẹ ní délé pé, I swear, máa jókòó ti part 1 to 1 trillion èmi máa ṣe fún yín. Máa jókòó ti life yín, ó máa ju ti ìdísóso lọ. Ẹ̀yin wèrè akóṣìbèrú yìí, ó jẹ́ àmà lọ. Ẹ̀yin tèmi, kò jẹ́ bó ṣe jẹ́ jẹ́.
Okay, so that is it. Ẹ ṣé gan. Èyí lè là ní ká mú wa láyé ọjọ́ òun dàgbà tí lo 2 hours ń bí. Ẹ jẹ́ kó di ọwọ́ ọ̀rọ̀lẹ́ málẹ́, máa gbé láyé ọjọ́ òun yẹn wá. Mo ti sọ fún yín pé lórí ọ̀rọ̀ ìyá àbèjì, a need àti máa stress ara wa pé kí n wá bọ́ta ká wá máa ṣe analysis. The only thing tá a need nsìn is to bring back all those shows. Láàárín àwọn show yẹn, mo rí àwọn evidences kọ̀ọ̀kan tó yọrantí ń bẹ̀. Àwọn yẹn, nǹkan tá a need nínú àwọn láyé ọjọ́ òun yẹn nìyẹn. So má kọ̀ gbé wọn wá. Tí bá ti ń gbọ́ wọn, èmi náà máa yọ àwọn nǹkan tí mo need tí mo fẹ́ yọ kúrò bẹ́ẹ̀. Ẹ̀ a máa yọ kúrò pápápá torí ìjọ stop and search. So a lè máa di gbogbo ẹ̀ mú. That's all. Kan tó kan tọrọ ìyá àbèjì gbà nìyẹn. Ẹ ó yá, ẹ jẹ́ ká analyse yẹn. Come on man, I'm not gonna do that. I'm not gonna rule like them. Ó yé yín, because kò sí nǹkan kan tá a fẹ́ sọ mọ́ bẹ́ẹ̀. Stage tá a wà ń sìn, kó kọ́kọ́ evidence wọn kan kó dání, kó kò ní ṣó nílé ẹjọ́ ní evidence tó wà nílẹ̀. Stage tá a wà ń sìn nìyẹn. So that bá rí anything ẹ fẹ́ ṣì máa convince àwọn èèyàn pé ẹ lágbájá kan dẹ̀, it means pé from the onset ẹ rẹ anybody convince. If not, time yìí kọ́ ni time tẹ fẹ́ máa gba analysis òfò kan sílẹ̀. Time tẹ fẹ́ máa kó evidence yín kẹ́ máa gba kóòtù lọ, òun leléyìí. Time analysis ti kọjá. It is time for action. Action. Next month, ẹ kó evidence yín dání. Upper month tí case bá dé, ẹ kó evidence yín dání. Àwọn action time, action time leléyìí sìn. Ẹ ń dá lóhùn. Àwọn action time ní time yìí nísìn. Ṣó ti yé wa? So ẹ wo Odo Nation, ẹ jẹ́ ká máa rẹ́rìn, ká máa sùn, ká máa jẹun, ká máa họrun, ká máa gbádùn ayé wa. Kò sí bànújẹ́ fẹ́ni téyín ẹ̀ tààtà. Always happy. Happiness ní gbogbo ìgbà. Tó bá ti rí lọ́ọ̀kan báyìí, eyín yẹn gangan níta báyìí, happiness ni. Ó ti yé yín. Ẹyẹ ṣáà máa wò ó ti yín. Kẹ́ jẹ́ ká máa mìtìtì, ká máa gbádùn ara wa.
Tá bá rí show tó bá jojú ń gbèsè tá a fẹ́ play, á play ẹ̀ fún yín. Tá bá ní show tá a fẹ́ ṣe àbọ̀, tá a ṣe show fún yín ní o ń ṣe kiri bọ̀ ká máa waste time ara wa. Ẹ̀ kìíní kan lórí ìyá àbèjì yẹn, come on man, àwa ti jù yẹn lọ. Ohun táwa ń sọ ń sìn, evidence làwa ń sìn kán kó lọ sí ilé ẹjọ́. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ 2 days ago yẹn, bàbá rubbish and nonsense ni, bàbá disgrace ló jẹ́ fún yín tẹ́ ẹ bá mọ̀ that you were called to provide the evidence tẹ́ ti ń lanu pé ẹ ní online. You couldn't provide one. All you could do was run away and hide under so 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 and so to discontinue the case, and then you feel that you have won. The case has not started at all. The case, hey, Mommy Budola, the case has not started at all. Kò tí ì bẹ̀rẹ̀ rárá. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. So gather all your boots, gather all your pen, gather all your files, and let's start the race. Àwo ò ní gbà, ẹ̀yin ò ní gbà. No retreat, no surrender làwa. You must provide evidence. Orin táwa ń kọ fún yín nìyẹn. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Orí mandate yẹn làwa wà. That's all. My people, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Fún wọn ní pressure. God bless you, Dorcas Adeyinka. Gbà. There are leaders and there are leaders. There are boss and there are boss. Àwọn kan wà, wọn ní pariwo, wọn máa jókòó tán, wọn máa wò yín. Àwọn kan dẹ̀ wà, àgbó òfìfo, wọn máa fò káàkiri ni. Wọ́n máa parọ́ kiri ni. Ẹ wo, ẹ máa wo ohun tí yín jàre, bẹbẹ ṣì ń lọ, bẹbẹ ń wọ puma gidi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Evidence ló lè ṣe. Láìsí evidence, kò síbi tẹ́ anybody ń lọ. Ẹ ṣé gan. Pressure ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ náwó, ẹ nára, ẹ ná ẹnu, ẹ ná saliva, ẹ ná data, ẹ ná airtime. Kò sí ní tẹ́ ẹ̀ ní ná lórí ètò wà nílẹ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ pé lágbájá kan máa máa náwó, àwọn òní náà kọ́bọ̀. Bàbá ńlá rọ́ ni. Ẹ kúrò ń dìgò. Ẹ̀yin báwo? Ẹ̀yin gan mọ iye tó jábọ́ lára yín. Ẹ̀yin gan mọ gbogbo wàhálà, kò easy. Bẹ́ẹ̀ bá ti kẹ́ evidence yín sílẹ̀ tẹ́ ń fòkà. Evidence la ní ẹ kó wá, ẹ wo gbogbo wàhálà tẹ́ kóra yín sí lórí pé ẹ fẹ́ máa bo irọ́ àti wèrè tẹ́ ń ṣe káàkiri. Nítorí ẹ fẹ́ ṣe egbò yẹn dà. Ẹ fẹ́ la. Bàbá pressure gidi. Pressure tó confirm, tó yọrantí gidi. Ẹ̀yin náà mọ̀. Ẹ kàn wá ń parọ́ fáwọn èèyàn kó má dàbí pé sékè. I understand the game yẹn, ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ wá sọ láyé láyé, ìwọ dà, máa ṣọ́ ẹ ní ṣó níbẹ̀. Àmọ́ tẹ bá pa fóònù báyìí, ẹ mọ bẹ ṣe ń jókòó pé yé yé, ibo la fẹ́ rìn sí, ibo la fẹ́ yà sí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Fún wọn ní pressure, tuale, two fingers in the air, to you, to nobody. God bless you, donation. Take care of yourself and I'll see you later, okay? Ṣèbí awíwí wọn láwọn ò gbọ́. Àì fún wọn lẹ̀ mọ́ mi òbúdọ̀lá, ẹ má bá wọn sọmọ o. Àsìkò táwa yóò ṣàsìkò à ń bá wọn sọ ọ́. Àsìkò gbẹ́ evidence sílẹ̀ láwa yìí o. Àsìkò gbẹ́ evidence sílẹ̀ ló láwa yìí. Eléyìí ò ṣàsìkò àsìkò kìíní o. Àgbẹ́ evidence sílẹ̀ tó yanrantí gidi, tó jojú ń gbèsè gidi, tó máa ṣó bó ṣe jẹ́ pé òun ló pààyàn ẹ̀. I know we have over 65 videos níbi tó ti ń pe Dorcas pààyàn èèyàn, kò wá ní gbé evidence sílẹ̀. Níbo ló ti níbo nìyẹn, níbo nìyẹn ti ń jẹ́? Kò jọ, kò tí ì jọ màá, kò tí ì jọ màá ní gbogbo 36 states. Olóòmù kan olóòwìn níbo wàá rìn ẹsẹ̀ abo. Ẹ jẹ́ tètè break up máa jìkẹ́ bẹ̀rẹ̀ donation pápápá, torí kò ní dẹrùn, kò ní dẹrùn ooo, kò ní dẹrùn. Oh, donation, God bless you all. Thank you for the love and support. I appreciate you. Thank you so very much. Let's not forget to stand in one man, one voice, and let's stand tall, and we keep saying, no retreat, no surrender. Justice we shall get, and the freedom we shall get. No matter what, no matter how hard it is, no matter how they try to twist and manipulate and how to pay their way out, they will surely pay for it. So thank you so much and God bless you. Do have a lovely afternoon. I'll still come back. Tó bá dìrọ̀lẹ́, we'll come for the Láyé Ọjọ́, okay? Ọ̀rọ̀ begin, ọ̀rọ̀ bẹ́yìn yọ, bẹ́ẹ̀ ni o. So tó bá di alẹ́, máa padà wá fún Láyé Ọjọ́ òun yẹn. I need to get some things out of the stuff I want to play. Thank you and God bless you.